Ó dára. Yeah, ó dára. Gbígbé Olúwa ga, ó dára. Yeah, ó dára. Gbéga, gbéga, gbéga o. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga, ó dára. Yeah, ó dára. Gbígbé Olúwa ga, ó dára. Yeah, ó dára. Gbígbé Olúwa ga, ó dára. Yeah, ó dára. Gbéga, gbéga, gbéga o. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga, ó dára. Yeah, ó dára. Gbígbé Olúwa ga, ó dára púpọ̀ o. Yeah, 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 ó dára o. Gbígbé Olúwa ga, ó mà dára o. Yeah, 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 ó dára. Gbéga o, gbéga, gbéga o. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga, ó dára o. Ó dára. Gbígbé Olúwa ga, ó dára. Ó dára. Gbígbé Olúwa ga, ó dára. Ó dára. Gbéga, gbéga, gbéga o. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga, ó dára. Ó dára. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi jùlọ ni. Ọlọ́run bàbá, bàbá rere ni o. Ọlọ́run tó tóbi jùlọ ni o. Ọlọ́run bàbá, bàbá àgbà jùlọ ni o. Ayé ò gbà rárá rárá o. Ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò tún gbà rárá rárá o. Ó Fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà ni o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi ni, Ọlọ́run bàbá àgbà. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ṣe. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ṣe. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ṣe. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ṣe. Tìrẹ lógo, Jésù tìrẹ lógo. Tìrẹ lógo, Jésù tìrẹ lógo. Ìfàmì òróró sọ̀rọ̀ lórí ayé mi o. Tìrẹ lógo, Jésù tìrẹ lógo. Tìrẹ lógo, Jésù tìrẹ lógo. Tìrẹ lógo, Jésù tìrẹ lógo. Ìfàmì òróró sọ̀rọ̀ lórí ògo mi. Tìrẹ lógo, Jésù tìrẹ lógo. Tìrẹ lógo, Jésù tìrẹ lógo. Tìrẹ lógo, bàbá rere tìrẹ ni. Tìrẹ lógo, Jésù tìrẹ lógo. Ìfàmì òróró sọ̀rọ̀ lórí ayé mi o. Tìrẹ lógo, Jésù tìrẹ lógo. Tìrẹ lógo, Jésù tìrẹ lógo. Tìrẹ lógo, Jésù tìrẹ lógo. Ìfàmì òróró sọ̀rọ̀ lórí ayé mi. Tìrẹ lógo, Jésù tìrẹ lógo. Ó ṣe mí lógo, ó ṣe mí lógo. Èmi eléri alákìsà, ó ṣe mí lógo, ó ṣe mí lógo, ó ṣe mí lógo. Èmi eléri alákìsà, ó ṣe mí lógo, ó ṣe mí lógo, ó ṣe mí lógo. Èmi eléri alákìsà, ó ṣe mí lógo, ó mí lógo, ó ṣe mí lógo. Èmi eléri alákìsà, ó ṣe mí lógo. Mo fọpẹ́ fún ọ, mo fọpẹ́ fún ọ. Èmi eléri alákìsà, mo fọpẹ́ fún ọ, mo fọpẹ́ fún ọ, mo fọpẹ́ fún ọ. Èmi eléri alákìsà, mo fọpẹ́ fún ọ, mo fọpẹ́ fún ọ. Mo mọpẹ́ wá o. Èmi eléri alákìsà, mo fọpẹ́ fún ọ.
Mo fọpẹ́ fún ọ.
Mo fọpẹ́ fún ọ. Èmi eléri alákìsà, mo fọpẹ́ fún ọ. Ìyìn rẹ lè wọ Ọlọ́run àràbà ríbitì. Ògo yẹ ilé rẹ o, àgbàlagbà òye. Ìyìn yẹ ilé rẹ o, arúgbó ọjọ́.
Dá ayé sí o, bàbá rere. Ìyìn yẹ ilé rẹ, Ọlọ́run àbáríbitì. Ògo yẹ ilé rẹ, àgbàlagbà òye. Ìyìn yẹ ilé rẹ, arúgbó ọjọ́. Ọba tó dá ayé sí o, bàbá rere. Ìyìn yẹ ilé rẹ o, Ọlọ́run arúgbó ọjọ́ o. Ògo yẹ ilé rẹ o, Ọlọ́run ọba títí láéláé. Ìyìn yẹ ilé rẹ o, Ọlọ́run àdàgbà mọ́tò gbó. Ògo yẹ ilé rẹ o, ìwọ Ọlọ́run èmi ni máa ń bẹ̀rù. Ìyìn yẹ ilé rẹ o, ìwọ Ọlọ́run ọba ayérayé. Ògo yẹ ilé rẹ o, Ọlọ́run agbanilágbàtàn. Ògo yẹ ilé rẹ, arúgbó ọjọ́. Ọba tó dá ayé sí o, bàbá rere. Ìyìn yẹ ilé rẹ, Ọlọ́run àràbà ríbitì. Ògo yẹ ilé rẹ, àgbàlagbà òye. Ìyìn yẹ ilé rẹ o, arúgbó ọjọ́. Ọba tó dá ayé sí o, bàbá rere. Gbọpẹ́ mi, Olúwa, òjúbà rẹ màmá rẹ, sára rẹ náà rẹ o, Olùgbàlà o. Bí o ti ń ṣe pẹ̀lú mi ní kò mọ̀ ṣe. Gbọpẹ́ mi, Olúwa, òjúbà rẹ mọ̀ rẹ, sára rẹ náà rẹ, Olùgbàlà. Bí o ti ṣe pẹ̀lú mi ni ó máa ṣe. Gbọpẹ́ mi, bàbá rere, òjúbà rẹ mọ̀ rẹ o, sára rẹ náà rẹ o, Jésù. Bí o ti ń ṣe pẹ̀lú mi ni ó máa ṣe. Gbọpẹ́ mi, Olúwa, òṣùbà rẹ mọ̀ rẹ, sára rẹ náà rẹ, Olùgbàlà. Bí o ti ń ṣe pẹ̀lú mi ni ó máa ṣe. Olú, ó ṣé ní gbogbo ọ̀nà, ó ṣé o, bàbá rere, gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ọ̀nà ẹ máa ṣe. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá rere, gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Lórí ayé wa ẹ má ṣe o, bàbá o, gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Lórí ìrìnàjò wa ẹ mọ̀ ṣe o, bàbá rere o, gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ọba tó mú wa sùn láyọ̀ o, a dúpẹ́ o, ọ̀nà ẹ ṣé o, bàbá. Ìwọ ló tún pa wá mọ́ o, lójú oorun wa ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ó tún mú wa jí láyọ̀ lálàáfíà, ògo ní fún ọ, gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ìwọ lọba tó dá wa láre lójoojúmọ́ o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Gbogbo ìkórajọpọ̀ òkùnkùn pátá ló dáná sun ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Fún gbogbo ìkórajọpọ̀ Sátánì tó finá túká o, gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Fún iná Ẹ̀mí Mímọ́ agbára rẹ tó tún ti sọ̀kalẹ̀ ọ̀nà ẹ ṣé o, bàbá. Fún ìjọba àtagbára rẹ tó ti dé sáàrin wa o, ọ̀nà ẹ ṣé o, bàbá.
Ọwọ́ ọ̀tún agbára rẹ tó ti nà jáde láti gbà wá. Ẹ ṣé o, Bàbá, fún gbogbo ire ìbùkún ńlá tó sì sínú ayé wa o. Ẹ ṣé o, Bàbá, fún ìṣelógo ńlá tó ṣe wá lógo tí a mọ̀ tán títí láé ọ̀nà. Ẹ ṣé o, Bàbá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára nínú ayé mi. Ìwọ ọba tó tún fún mi ní àǹfààní láti tún lè rí ọjọ́ kejì oṣù kẹrin ní àtàlàfíà, àti pàápàá jù láti lè wà níwájú rẹ, láti lè yìn ọ́, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè mọ rírì rẹ, láti lè gba ire ọ̀tun. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé, èyí fún títóbi àtagbára rẹ, èyí fún ògo láti wá rẹ, èyí fún wàhálà àti ṣe àánú rẹ lórí ayé mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, èyí tí ó pé wọ́n jẹ́rìí wọ́n pé wọ́n ní Ọlọ́run ní gbogbo ọ̀nà lórí ayé mi. Ọgbọ́n mi sọ tó mọ́ mi jí láti tó fún mi ní àǹfààní àti òrùfà àtàgbà tó kún láti lè wà níwájú rẹ ní ayọ̀ àtàlàáfíà ní òwúrọ̀, ní ìdájí. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ Ọlọ́run ayérayé. Àti fún gbogbo rere ayọ̀, ohun rere, ògo tí wọ́n tún ṣe nínú ayé mi ní ọjọ́ tuntun ní, àti fún gbogbo àwọn rere ìbùkún tí wọ́n tún ṣe sínú ayé mi ní ọjọ́ tuntun ní, àti fún àwọn ògo tuntun mìíràn tí wọ́n tún ṣe sínú ayé mi láti mú kí ayé mi kó tó lè mọ tàn fún rere bó ṣe tàn lọ, kó tó mọ gbilẹ̀ fún rere bó ṣe gbilẹ̀ lọ, kó tó bọ́ mọ fún ní rere bó ṣe fún lọ. Ògo ní forúkọ rẹ, Bàbá. Ògo ní forúkọ rẹ, Ọmọ. Ògo ní forúkọ rẹ, Ẹ̀mí Mímọ́. Ayé rẹ, Bàbá, gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn. Tìrẹ ní ògo, Bàbá. Mo gbé orúkọ rẹ ga, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ, fún agbára rẹ, fún ìjọba àti agbára àti àṣẹ àti náà ìmọ̀ tí wọ́n tún sọ̀kalẹ̀ ní àkọ́tún. Bàbá, ọmọ mọ̀ ṣe ètò pé ìwọ yóò tún fàyè rẹ̀ kọ̀ọ̀kan dára rere ju tàtí wá lọ, ayé kò sì mọ̀ fún ológun tàtí wá lọ. Bẹ́ẹ̀ ni ìyìn wa lójoojú yóò tún ní ẹ̀rí rere ju tàtí wá lọ. Ògo ní forúkọ rẹ, Bàbá. Ògo ní forúkọ rẹ, Ọmọ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A kà nínú ìwé Daniel orí 3, a kà ẹsẹ̀ 22 dé 25 rẹ̀. Ìwé Daniel orí 3, ẹsẹ̀ 22 dé 25. Nítorí náà, bí àṣẹ ọba ti le tó,
Nítorí náà, bí àṣẹ ọba sì le tó,
àti bí ìléru náà sì ti gbóná gidigidi tó,
àti bí ìléru náà ṣe gbóná gidigidi tó,
ọwọ́ iná náà sì pa àwọn ọkùnrin
ọwọ́ iná náà sì pa àwọn ọkùnrin
tí ó gbé Ṣádraki,
tí ó gbé Ṣádírákì,
Méṣákì àti Abednego lọ.
Míṣákì àti Abednego lọ.
Ṣùgbọ́n àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí,
Ṣùgbọ́n àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí,
Ṣádraki, Méṣákì àti Abednego,
Ṣádírákì, Míṣákì àti Abednego,
ṣubú lulẹ̀ ní dídè
ṣubú lulẹ̀ ní dídè
sí àárín iná ìléru tí ń jó.
Sí àárín iná ìléru tí ń jó.
Nígbà náà ni Nebukadnessari ọba wárìrì.
Nígbà náà ni Nebukadnessari ọba wárìrì.
Ó sì dìde dúró lọ́gán.
Ó sì dìde dúró lọ́gán.
Ó dáhùn.
Ó dáhùn.
Ó sì wí fún àwọn ìgbìmọ̀ rẹ̀ pé,
Ó sì wí fún àwọn ìgbìmọ̀ rẹ̀ pé,
àwọn ọkùnrin mẹ́ta kọ́ a gbé sọ sí àárín iná
àwọn ọkùnrin mẹ́ta kọ́ a gbé sọ sí àárín Ní dídè.
ní dídè. Wọ́n sì dáhùn wí fún ọba pé, lóòótọ́ ni, ọba.
Wọ́n sì dáhùn sí ọba pé, lóòótọ́ ni, ọba.
Ó sì dáhùn wípé, wò ó, mo rí ọkùnrin mẹ́rin ní títú.
Ó sì dáhùn wípé, wò ó, Mo rí ọkùnrin mẹ́rin ní títú.
Wọ́n sì rìn láàárín iná.
Wọ́n sì rìn láàárín iná.
Wọn kò sì farapa.
Wọn kò sì farapa.
Ìrísí ẹnì kẹrin sì dàbí ti ọmọ Ọlọ́run.
Ìrísí ẹnì kẹrin sì dàbí ọmọ Ọlọ́run.
Orí ọ̀rọ̀ wa tá à ń gbé yẹ̀wò sọ fún wa wípé Olúwa pọ̀ ní ògo, jẹ́ kí a yìn ín. Jẹ́ kí a yìn bàbá yẹn nítorí pé ó pọ̀ ní ògo. Gbogbo ọ̀nà òun ló ní ògo, kò sẹ́ni kankan tó tún ní ògo lẹ́yìn rẹ̀. Ìyìn òun ló ní, lẹ́yìn rẹ̀ kò sẹ́ni kankan tó tún ní ìyìn. So jẹ́ kí a jọ jùmọ̀ yìn pẹ̀lú ayọ̀ àti dídùn àti ara ya. Kí ni àwọn ìdí tá a gbọ́dọ̀ yin Ọlọ́run lógo? Àbí kí n sọ báyìí pé kí nìdí tí mo gbọ́dọ̀ mọ yin Ọlọ́run lógo ní gbogbo ìgbà? Nítorí pé ó pọ̀ ní ògo. Kí nìdí tó gbọ́dọ̀ mọ yin Ọlọ́run lógo ní gbogbo ìgbà? Nítorí pé ó pọ̀ ní ògo. Gbọ́ ohun tá a ṣẹlẹ̀ tó, ohun tá a ní ó ṣẹlẹ̀ níbí báyìí. Méṣákì, Ísákì àti Abednego, Àwọn ìgbìmọ̀ ọba àti àwọn tí wọ́n jọ jẹ́ akẹgbẹ́ rẹ̀ tí ọba ti yàn gẹ́gẹ́ bí àwọn olórí pẹ̀lú àwọn Méṣákì, Ṣádírákì àti Abednego yìí, àwọn kan kóra wọn jọ pọ̀ láti dìtẹ̀ sí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wípé kí ni, kí ló dé táwọn fi wà ní ipò tó ga ju wọn lọ, àti pé kí ló jẹ́ pé sọ ọba fi mọ́ gbọ́ títí wọn ju ti wọn lọ, nítorí pé wọ́n ní ẹ̀bùn títayọ. Iye wo sì wípé ẹni tọ́lọ́run bá gbéga, òun ni máa ń tayọ ní ojoojúmọ́. Ẹni tọ́lọ́run bá sì ti gbéga, kò sí ẹni tó lè já wálẹ̀. Ẹni tọ́lọ́run bá wà pẹ̀lú rẹ̀, tọ́lọ́run sì gbéga, ohun gbogbo tí bá ṣe, ire, ayọ̀, ìdùnnú, ìgbéga, àṣeyọrí ni máa ń já sí. Ẹni tọ́lọ́run gba Ọlọ́run, ẹni tọ́lọ́run tí mo tọ́ fà lọ́wọ́ sókè, gbogbo nǹkan tí bá ń ṣe, á rí i pé ìmọ̀ jẹ́ ìdùnnú fún gbogbo ènìyàn, ní sì mọ́ jẹ́ ìwúrí fún gbogbo ènìyàn. Gbogbo ènìyàn ní sì mọ́ fẹ́ràn àwọn ọ̀rẹ́ níbẹ̀, nítorí pé kí ni, ojú rere àti ìrànlọ́wọ́ àti àánú àti àtìlẹ́yìn ènìyàn gbogbo ni wọ́n mọ̀ rí. Wọ́n èyí sí lára àwọn tí àwọn èèyàn wọ́n mọ̀ dìtẹ̀, tí wọ́n mọ̀ kórìíra, tí wọ́n mọ̀ gbógun sí, àbí tí wọ́n lè rí ojú rere. Lẹ́yìn àwọn tí wọ́n pera wọn ní ọlọ̀tẹ̀, àwọn ìkà ènìyàn, àwọn ẹni bí, àwọn ẹni búburú, àwọn oníṣẹ́ òkùnkùn, àwọn Sátánì àti àwọn ikọ̀ àti ìríjú rẹ̀ nìkan ni wọ́n èrè wọn kí inú wọn dùn, nítorí pé kí ni, àwọn ò wáyé ká ṣe nǹkan tó dáa àfi ká sáà ti bá títí ọmọ ẹnìkejì jẹ́. So nínú ìgbìmọ̀ wọn ni wọ́n ti kóra jọ pọ̀ wípé kí ọba kó pàṣẹ pé tí wọ́n bá ti fọ́n fèrè, kí gbogbo ènìyàn tẹríba fún àwọn òrìṣà rẹ̀, káwọn òyìnbó tẹríba fún òrìṣà rẹ̀. Ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, Méṣákì, Ṣádírákì, Abednego, wọ́n kọ̀ láti foríbalẹ̀ fún òrìṣà èyí tí Báàlì gbé kalẹ̀ nípa àwọn ìgbìmọ̀ rẹ̀ wípé tí wọ́n bá ti fọ́n fèrè, kí gbogbo èèyàn tẹríba fún òrìṣà rẹ̀. Ìtorí ìdí èyí, àwọn kan náà kan náà ni wọ́n tún kóra wọn jọ tí wọ́n lọ bá ọba wípé kí ni, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n kọ̀ láti foríbalẹ̀ fún òrìṣà rẹ̀ nígbà tí fèrè dún gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀. Nítorí pé kí ni, àwọn náà ni wọ́n gbé, nítorí tí wọ́n náà ni wọ́n fi gbìmọ̀ pọ̀ fún ọba wípé kó pàṣẹ ìpè kẹtọ́ tí wọ́n ti fọ́n fèrè gbogbo èèyàn tẹríba, nítorí pé àwọn ni wọ́n fẹ́ àwọn ohun, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ti torí wọn ṣe gbìmọ̀ kalẹ̀ kí wọ́n lè mú wọn, kí wọ́n lè pa wọ́n, kí wọ́n lè run wọn run, kí àwọn lè gba ipò wọn, láì mọ̀ wípé kí ni, ẹni tọ́lọ́run bá gbéga, tọ́lọ́run bá gbé sípò, ẹnikẹ́ni ò lè gba ipò rẹ̀ padà. Ìyẹn kọ́, ìyẹn ọ̀kan nìyẹn. Ibi tá a tún wá ń lọ gangan tí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ tó fi yẹ ká ṣe kí ni, ká yìn, nítorí pé ọ̀pọ̀ ní ògo. Nígbà tí wọ́n ṣe lè tán tí àwọn mẹ́ta tí wọn ò forí balẹ̀ fún ère ọba nígbà tí fèrè dún, wọ́n tí wọ́n sọ fọ́ba, ọba wa ránṣẹ́ sí wọn, ọba bi wọ́n léèrè pé ṣé lóòótọ́ ni tí wọ́n sọ? Pẹ̀lú ayọ̀ àti dídùn àti ara yá, pẹ̀lú ìfọkànbalẹ̀, láì ní ìpayà kankan nínú, a rí i pé kí ni, wọ́n dá ọba lóhùn wípé lóòótọ́ ni àwọn ò foríbalẹ̀ fún òrìṣà rẹ̀, àwọn ò sì lè foríbalẹ̀ fún òrìṣà rẹ̀ lábẹ́ bó ti wù kó rí, nítorí pé kí ni, Ọlọ́run táwọn sìn kò fààyè gba gbogbo orú nǹkan báyẹn. Ọlọ́run wọn, Ọlọ́run títọ́, Ọlọ́run òdodo ni, òun nìkan ló yẹ láti máa foríbalẹ̀ fún, nítorí pé kì í bá ẹnikẹ́ni pín nínú ògo rẹ̀, bẹ́ẹ̀ ni kì í fi ìyìn rẹ̀ fún ère gbígbẹ́. A rí wípé nígbà tó bá gbọ́ eléyìí, inú ọba ru gidi gan, ó ru gidi gan, débi wípé kí ni, kò ṣe ròyìn. Ibi tí inú ọba ru dé, ó ní kí wọ́n lọ tún iná tí wọ́n ti dá tí ń jó dáadáa, tí ẹ pé ẹnikẹ́ni ò lè súnmọ́, ó ní kí wọ́n lọ tún náà dá ní ìlọ́po méje. Èyí tí wọ́n ti wá tún dá tán, kí wọ́n so àwọn méjèèjì lọ́wọ́ lẹ́sẹ̀, kí wọ́n dì wọ́n, kí wọ́n jù wọ́n sí àárín iná. Ibẹ̀ láti gbé dé ní bẹ́ẹ̀ tí pé ní ẹsẹ̀ 22. A rí i pé àwọn méje, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, wọ́n di ẹnì kọ̀ọ̀kan wọn lọ́wọ́, wọ́n dì wọ́n lẹ́sẹ̀, wọ́n dì wọ́n lójú. Wọ́n ní agbádá tí wọ́n wọ̀ gangan ni wọ́n tún fi dì wọ́n pátápátá, kẹ́lẹ́ bá mọ̀ wípé àǹfààní àti lè já, àti lè tú okùn yẹn padà tí wọ́n fi dè wọ́n yẹn kò sí. Ètò pé wọ́n ti ọwọ́ wọn bọnú agbádá yẹn, wọ́n á mú agbádá yẹn, wọ́n fi wé wọn, kó ló pé wọ́n dè wọ́n. Yóò kí àtàbá sì wo, a rí i pé wọ́n ti kọ́kọ́ fi okùn dè wọ́n lọ́wọ́, dè wọ́n lẹ́sẹ̀, kó ló pé wọ́n tún wá fi agbádá wọn dè wọ́n, wọ́n tún wá bò wọ́n lójú, wọ́n tún wá sí kíni, wọ́n wá sọ wọ́n lókun láti àtẹ́lẹsẹ̀ títí dé ibi orí. Ìtò túmọ̀ sí pé kò sí nǹkan kan tí wọ́n ṣe. Àwọn owó tún dè wọ́n, àwọn tí wọ́n ń jẹ́ alágbára, tẹ́ pé dídè tí wọ́n tún dè wọ́n yóò tún fún wọn, yóò tún lé mọ́ wọn débi wípé kíni, àwọn gangan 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 fúnra wọn láì tí sọ wọ́n sínú iná, èyí tí tó kùn lásán yóò mọ jẹ́ ìnira fún wọn, nítorí dídè tí wọ́n dè wọ́n yẹn, ìdè tí ó le tó sì lágbára ni. Lẹ́yìn rẹ̀ ni wọ́n tí wọ́n dè wọ́n tán, wọ́n sì gbé wọn lọ, wọ́n jù wọ́n sínú iná. Ẹ wá gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, nítorí pé kí ni, kẹ́lẹ́ bá mọ̀ pé lóòótọ́ àti lódodo Ọlọ́run wa, ó jẹ́ Ọlọ́run tí ọ̀pọ̀ ní ògo, tó jẹ́ pé kí ni, ó yẹ láti mọ yìn àti láti mọ gbéga. Àwọn tí wọ́n lọ jù wọ́n sínú iná, ooru iná, ooru, kìí ṣe iná yẹn gangan tí wọ́n lọ ju àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn sí o, ooru iná lásán ló pa àwọn yẹn. Wọ́n kú teyín-teyín láì kú ohunkóhun kan. Ṣùgbọ́n àwọn tí wọ́n jù sínú iná, a sọ wípé wọ́n ṣubú lulẹ̀.
Nígbà tó dá àkókò kan tó bá gbójú sókè láti mọ wò wọ́n nínú náà, ó rí wípé àwọn bíi àwọn mẹ́rin ni wọ́n bẹnu náà tí wọ́n dìde dúró, tí wọ́n sì ń ṣe fàájì nínú náà, tí wọ́n rìn lọ, tí wọ́n rìn bọ̀, tí wọ́n takò ọ̀rọ̀ sọ nínú náà. Èèyàn tó tó wá jẹ́ babalá rẹ̀ ni wípé kí ni, kò sẹ́ni kankan nínú wọn tó wà ní dídè. Gbogbo wọn ní gbogbo okùn tá a fi dè wọn, ó ti tú lọ́rọ̀, kò jẹ́ ìsí lára wọn tá a fi ó ti tú kúrò lára wọn, nítorí pé kí ni ìṣẹ̀lẹ̀ láṣẹ, kí ni ìṣẹ̀lẹ̀ lánàá? Ẹnì Ọlọ́run nínú àánú àti agbára títóbi rẹ̀, ọlọ́sìn kí ni ọlọ́tú ọlọ́gbà àwọn yẹn nínú náà lérò yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú ayé àwọn mẹ́ta yìí pé nígbà tí wọ́n bá wà nínú náà, èmi yóò pẹ̀lú rẹ̀. Nígbà tí wọ́n bá wà láàrin agbára omi, èmi yóò pẹ̀lú rẹ̀. Nígbà tí wọ́n bá láàrin ẹ̀gùn, èmi yóò, ìyẹn pé kò síbi tó wà tèmi ò ní wà pẹ̀lú rẹ̀. Ibikíbi tọ́lọ̀ bẹ́ẹ̀ bá wà, tọ́lọ̀ bá ti wà pẹ̀lú ènìyàn, kò sí ohun bí kan tí wọ́n ṣe ènìyàn, kò sì sí ohun bí kan tí wọ́n ṣe síyàn tí ó sì yàn níbi. Abálájọ tó sọ pé kò sí ohun jẹ́ olóró kan èyí tí a ṣe sí mi tí ó lè ṣe mí níbi bí kò ṣe pé ní rere. Èyí ló ṣẹlẹ̀ nígbà tí ọba wa rí lè àyà rẹ̀ já péré, akọ rẹ̀ lápárárá, bẹ́ẹ̀ ni pé àrà san, ó fò dìde lórí ẹsẹ̀ rẹ̀ látòrí àga tó ti jókòó wípé àì, kí ni ohun tí ń ṣẹlẹ̀ yìí? Ó wá ń pe àwọn ìgbìmọ̀ rẹ̀, ó ń bi wọ́n léèrè bẹ́ẹ̀ ni pé kò mọ tí ń ṣẹlẹ̀ mọ́. Ó sọ fún wọn wípé, ń bi wọ́n léèrè wípé ṣé èèyàn ẹ̀ bẹ́ẹ̀ ti pé èèyàn mẹ́ta kọ́ la jù sínú náà ni, àbí a tún fi kún ni? Wọ́n ní rárá o, àwọn òfin kankan kún. Èèyàn mẹ́ta tí ọba pa láti káwọn ojú sínú náà, òun náà ni àwọn jù sí inú náà. So kò lé bàtà ẹnìkan débi wípé yóò lé ènìyàn kan. Ó ní ṣùgbọ́n ènìyàn mẹ́rin lòun rí nínú nọ́mbà yìí o, tó jẹ́ wípé kí ni àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n rìn, wọ́n yan fàdà, kò sì sí wípé àdè wọn, nítorí pé wọ́n wà ní tútú sílẹ̀ táwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n takò ọ̀rọ̀ sọ nínú náà. Wọ́n wá parí rẹ̀ síbi wípé kí ni ìrí ẹnì kẹrin ó dàbí ọmọ Ọlọ́run. Ìdí tó yẹ kémi àti ẹ ká dá gbogbo ògo àti padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ayọ̀ àti dúdúdùn, pẹ̀lú aráyá, pẹ̀lú gbàgbọ́. Ìdí tó yẹ kémi àti ẹ ká fira wa lọ́kàn balẹ̀ láti fi inú dídùn àti aráyá yọ Ọlọ́run lógo ni. Ọlọ́run fẹ́ kó yé èmi àti ẹ wípé kí ni ohunkóhun kí o lè mọ̀ làkọjá, ipò yòówù kó lè wà, ohunkóhun kó lè mọ̀ ṣẹlẹ̀ sí ọ, òun sì wà pẹ̀lú rẹ̀. Mọ́ wo ti tàwọn tí wọ́n pọ̀, tí wọ́n kóra wọn jọ pọ̀ nítorí rẹ̀ fún ibi láti pa ọ́ lára, láti dán lóró, fi wọ́n sílẹ̀, òun wà pẹ̀lú rẹ̀. Tí ẹni wípé sáti tẹ̀síwájú nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀, ó rí i pé kò sí ohunkóhun bí kan tí a ó ṣe sí ọ tí ó ṣe ọ níbi, kò sí ohun bí kan tí a ó ṣe sí mi tí ó ṣe níbi. Ohun tó kàn mí, ohun tó tọ́ sí mi láti ṣe, òun náà ni pé kémi sáti mọ̀ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, nínú òtítọ́, nínú òdodo, nínú ìwà mímọ́, èyí tó wù ọwọ́ Ọlọ́run alààyè, kì í sì mọ gbé ìgbé ayé tó fi ògo àti fún Ọlọ́run alààyè, kí n má yẹra fún àwọn kan tí inú òun Ọlọ́run alààyè kò dùn sí. Àìpé tí mo bá ti ń ṣe lé, tí mo náà tó ń ṣe lé, kò sí ohun bí kan tí a ó ṣe sí mi, kò sí ohun bí kan tí a sì ṣe ọ tí ó ṣe kíni, tí ó rẹ̀ nìkankan wá, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú mi níbikíbi tí mo bá wà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìwọ náà, Ọlọ́run wà pẹ̀lú ẹ níbikíbi tó bá wà. Ibi yòókù kò kájú ọ sí, Ọlọ́run kò ṣe kíni, kò ní fi ọ sílẹ̀ ní ìwọ nìkan. Ètò túmọ̀ sí pé nínú oṣù kẹrin, Ọlọ́run fi yé mi àti ẹ wípé kíni, kò sí ohun bí kan tí ó dé bá wa, kò sí ohun bí kan tí ó dé bọ̀, kò sí ohun bí kan tí ó dé bá mi nínú gbogbo ìrìn àjò ọdún yìí. Kò sí ohun bí kan tí ó dé bá mi, kò sí ohun bí kan tí ó dé bọ̀. Ibikíbi tó bá ti bára rẹ, fira rẹ kàn balẹ̀, gbà wípé òun Ọlọ́run alààyè ó sì wà pẹ̀lú ẹ. Kí n gbà wípé òun Ọlọ́run alààyè ó wà pẹ̀lú mi láti mọ ràn mí lọ, láti mọ kọ́ mi lọ. Àárín náà tí wọ́n dá tó gbóná ní ìlọ́po méje tuntun alákọ̀ọ́kọ́ lọ, àwọn méjèèjì sì ń yan fada. Ibikíbi tí wọ́n bá jù wá sí, wọ́n sọ pé àwọn bá fi dá mi lóró, àbí tí wọ́n bá jù wá sí, tí wọ́n bá náà fi dán lóró, yọ yà wọ́n lẹ́nu wípé inú gbádùn ni mo sì tún wà, inú gbádùn ni wọ́n náà wà. Nítorí túmọ̀ sí pé gbogbo ìgbésẹ̀ ibi tí wọ́n bá gbé nípa títì mi, ire, ìbùkún, ìgbéga, ayọ̀, ògo ni ó tún mọ̀ já sí àti èrè tó ga jùlọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ fún wọn náà, tó bá ti jẹ́ ní tí ó ṣe kíni, tó gbọ́, tó gbà, tó sì rìn nínú ìfẹ́ Ọlọ́run. So ìdí nìyí tọ́lọ̀ fi ń kọ́ sí mi àti ẹ pé kíni, òun pọ̀ ní ògo. So jẹ́ ká yìn, jẹ́ ká gbéga. So ní báyìí, á lọ láti lọ yan Ọlọ́run lógo. Fi gbogbo ayọ̀ tó ní tí ń bẹ nínú rẹ̀ fi yan Ọlọ́run lógo. Tí ó bá ṣe rí pé ó ṣe gbogbo náà láti pe ayọ̀ wá sínú ayé rẹ̀ láti yan Ọlọ́run lógo. Ó sì pé bá ṣe jọ yan Ọlọ́run lógo yìí, ẹ̀rí títí wa náà yóò tayọ títí Méṣákì, Ísákì àti Àbẹ́dínígò lọ, tí gbogbo ẹ̀ sì mọ́ forí balẹ̀ fún Ọlọ́run wa wípé lóòótọ́ Ọlọ́run táwa sìn, Ọlọ́run alààyè ni, kì í sọ Ọlọ́run òkú. Agbára àti òkúta ní láti fi ṣe lè Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ bàbá rere, èmi ò
yìn ọ́
Èmi ò yìn ọ́ Ọlọ́run mi o. Èmi ò yìn ọ́ tóbi jùlọ. Èmi ò yìn ọ́ ológo dídán. Èmi ò yìn ọ́ Alpha Omega. Èmi ò yìn ọ́ agbanilágbàtọ́. Èmi ò yìn ọ́ alátìlẹ́yìn mi. Èmi ò yìn ọ́ ọba tó tì mí lẹ́yìn o. Èmi ò yìn ọ́ ọba tó ń darí ayé mi. Èmi ò yìn ọ́ o. Èmi ò yìn ọ́ o bàbá. Èmi ò yìn ọ́ o. Èmi ò yìn ọ́ o. Èmi yóò máa gbé ọ ga. Èmi ò yìn ọ́ o. Èmi yóò máa fọpẹ́ fún ọ. Èmi yóò máa fìyìn fún ọ. Ní gbogbo ọjọ́ ayé mi o. Èmi yóò máa fọpẹ́ fún ọ. Nínú ìrìnàjò mi gbogbo pátá. Èmi yóò máa yìn ọ́ lógo. Ipòkípò tí mo bá bára mi. Ìwọ lèmi ó máa fọpẹ́ fún. Ìbà rẹ lèmi ó máa jú lójoojúmọ́ o. Kò ní sú mi, kò ní rẹ̀ mí rárá. Láti máa gbé ọ ga o. Ọba àwọn ọba, ìwọ lọ́pẹ́ yẹ. Ọpẹ́ rẹ lẹ́nu mi kò lè tán o. Ìyìn rẹ lẹ́nu mi kò lè tán o. Èmi ò yìn ọ́ bàbá rere. Ọba agbanilágbàtọ́. Ọba àtìlẹ́yìn òtítọ́. Ọba tí kì í yá ní kulẹ̀. Ọba tí kì í fi ní sílẹ̀ nínú ìyà o. Màá máa yìn ọ́ lógo. Ní gbogbo ọjọ́ ayé mi. Ìwọ lèmi yóò máa yìn o. Nígbà tí mo bá rí jẹ o. Ìwọ lèmi yóò máa fọpẹ́ fún. Bí èmi kò tún rí jẹ o. Ìwọ lèmi yóò máa gbéga. Nígbà tí mo rí owó ná. Ìwọ lèmi yóò máa yìn o. Èmi ò tún rówó ná o. Ìwọ lèmi yóò máa fìyìn fún. Èmi ò yìn ọ́ bàbá rere. Èmi ò yìn ọ́ tóbi jùlọ. Ó ṣé Jésù, ó ṣé bàbá rere, ó ṣé Jésù, ó ṣé atóbi jùlọ, àtìlẹ́yìn òtítọ́. Ó ṣé alágbára ńlá, èmi ni má ṣe bẹ̀rù o. Ó ṣé Jésù Kristi, ó ṣé ọba àwọn ọba o. Mo mọ rírì rẹ bàbá tí mo ṣe yìn ọ́ lógo. Fún gbogbo iṣẹ́ ìràpadà rẹ nínú ayé mi o ṣé. Fún gbogbo iṣẹ́ ìgbàlà rẹ èyí tó ṣe fún mi o. Fún gbogbo iṣẹ́ ìyìn lógo rẹ nínú ayé mi o. Ó ṣé Jésù, ó ṣé ayérayé. Ènìyàn Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ènìyàn yin Olúwa rẹ̀ àti
iṣẹ́ ìyanu.
Ènìyàn gbé bàbá ga o fún títóbi rẹ̀ nínú ayé wa o. Ènìyàn yin Olúwa rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ènìyàn gbé bàbá ga o fún iṣẹ́ agbára rẹ̀ lójoojúmọ́ láyé wa. Ènìyàn yin Olúwa rẹ̀ àti
iṣẹ́ ìyanu.
Ènìyàn yin Olúwa lógo, ọba tó ń gbà wá là, tó sọ̀rọ̀ wá dayọ̀ o. Ènìyàn yin Olúwa oore rẹ̀ àti ìyanu. Ènìyàn ẹ kí bàbá yẹn o, wípé ó ṣe o, fàtìlẹ́yìn ojoojúmọ́. Ènìyàn yin Olúwa rẹ̀ àti iṣẹ́
ìyanu.
Èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó mọ yìn ọ́ o. Títí ayé ò lè mi ó mọ gbé ọ ga o. Ó ṣé bàbá ayérayé o. Èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó máa yìn ọ́ o. Títí ayé ò lè mi ó máa gbé ọ ga. Ó ṣé bàbá. Èmi yìn ọ́ Ọlọ́run mi o. Mo fọpẹ́ ìyìn ògo fún ọ. Títí ayé ò lè mi ó máa yìn ọ́ lógo. Títí ayé ò lè mi ó máa fọpẹ́ fún ọ bàbá rere. Ayérayé o, èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó máa yìn ọ́ o. Títí ayé ò lè mi ó máa gbé ọ ga, Ọlọ́run mi. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀ bàbá, ẹ bá mi wólẹ̀ fún ọ, ẹ bá mi júbà Jèhófà, ẹ bá mi wólẹ̀ fún ọ. O Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi
júbà rẹ̀, ẹ bá
mi wólẹ̀ fún ọ, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Jehovah, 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 Jehovah. Ìgbà tí àwa bá yọ̀, ìwọ nìkan lọ́lọ́run táwa yóò máa gbéga o. Ọlọ́run wa, nígbà táwọn ò bá tún yọ̀, Ọlọ́run ló máa jẹ́ o.
Ìwọ làwa ó mọ̀ fọpẹ́ fún o. A kò ní fọpẹ́ fẹ́lòmíràn. Ìgbà táwa rí lẹ́gbẹ́ o. Ìyìn ògo ni fún ọ. Nígbà tábà tún rí lẹ́gbẹ́ o. Bàbá rere, ìwọ là ó mọ̀ yìn o. Nítorí pé ìwọ lọ́lọ́run. Ajídára tuntun lójoojúmọ́. Ara rere ló mọ́ ń dá o. Ìwọ kì í dára ibi. Ire ayọ̀ ló máa ń ṣe o. Ìwọ kì í ṣe eré búburú o. Jehovah, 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 you are, you are, Jehovah, o. Ọba àwọn ọba ni ọ́ o. Aláṣepé ni ọ́ o. Ọba tó fàyè wa dára ire. Aláṣepọ̀ rere láyé wa. Ìwọ làwa gbéga o. Ní gbogbo ọjọ́ ayé mi. Ìwọ lèmi yóò mọ̀ yìn o. Gbogbo ọ̀tá tilẹ̀ pọ̀ o. Wọn kò lè dí mi lọ́wọ́ o. Láti yìn ọ́ lógo. Rárá, rárá o. Gbogbo ènìyàn tilẹ̀ pọ̀ o. Ọpẹ́ rẹ lẹ́nu mi bàbá yóò mọ̀ pọ̀ sí lójoojúmọ́ o. Nítorí ìwọ lọ́lọ́run. Kò sẹ́lòmíràn mọ́ lẹ́yìn rẹ tó lè gbapò rẹ Ọlọ́run. Lẹ́yìn rẹ Ọlọ́run ìwọ. Ìwọ náà tó ní o. Ọkàn mi balẹ̀ gbogbo ọ̀nà láti mọ yìn ọ́ lógo. Láti mọ kéde rẹ o. Fún gbogbo àgbáyé wípé ìwọ nìkan lọ́lọ́run o. Ẹni tó yẹ láti gbẹ́kẹ̀lé, ẹni tó yẹ láti mọ̀ yìn, ẹni tó yẹ láti mọ̀ bọ́, ẹni tó yẹ láti mọ̀ sìn. Agbanilágbàtàn nínú ìṣòro, aṣenilógo ni ọ́ o. Ìwọ ló yọ mí nínú ìṣòro nígbà táyé pa mí tì o. Ìwọ ló fà mí mọ́ra nígbà tí bàbá ní kò sí ìrànlọ́wọ́. Ìwọ ló dìde fún ìrànlọ́wọ́ mi nígbà tí ìyá ní kò sí ìrànlọ́wọ́. Ìwọ ló dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹbí sọ pé kò sí ìrànlọ́wọ́. Ìwọ Ọlọ́run ló dìde fún mi. Ó gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Ó bẹ̀rẹ̀ sí tì mí lẹ́yìn. Ìwọ lọba tó fi mí mọ̀nà débi tí mo dé lónìí o. Kò sóhun tó lè gba ìyìn rẹ lẹ́nu mi rárá rárá o. Nítorí mo gbà ọ́ gbọ́. Ìwọ yóò ṣe jù bẹ́ẹ̀ lọ nínú ayé mi bàbá. Bí o tó lánàá, ẹ̀rí dájú wà fún mi o.
Ṣẹ́kù rẹpẹtẹ. Àní tó àníṣẹ́kù o. Àní àkọsílẹ̀ o. Ìwọ ló sọ̀rọ̀ mi o. Ní àkàkà tán o. Ògo jaburata o. Ìgbéga rẹpẹtẹ o. Òun ni yóò máa jẹ́ tèmi. Ìyìn rẹ̀ ò fi lè tán lẹ́nu mi. Gbogbo yẹ̀yẹ́ ènìyàn o. Gbogbo ẹ̀gàn ènìyàn o. Kò lè dí mi lọ́wọ́ rárá láti mọ gbé ọ̀gá bàbá. Bó ṣe ń tẹnu mọ́ o. Ìwọ nìkan lọ́lọ́run. You are, you are, you are, you are the Most High Lord, Jehovah, you are the Most Jehovah, Jehovah, you are the Most High Lord, Jehovah, you are the Most High. Jehovah, eh, eh, eh. Jehovah, Jehovah, eh, Jehovah, Jehovah, you are the Most High. Jehovah, you are the Most High Lord. You are the Most High. Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere, òṣùbà o, òṣùbà rere, òṣùbà o, òṣùbà rere o. Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Òṣùbà, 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 òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀. Tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere. Gbogbo òṣùbà fún ọba bá rere. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ bàbá. Òṣùbà rẹ̀ ni mo ṣe o. Ìwọ ọba ńlá, iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ̀ ni. Gbogbo òṣùbà fún ọ bàbá. Ìwọ tó sáyé mi là o. Ìwọ tó sáyé mi lógo. Ìwọ tó ráyé mi padà kúrò lọ́wọ́ ègún. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o. Òṣùbà rẹ̀ rẹ̀ o. Òṣùbà rẹ̀ mọ̀mọ́ rẹ̀ o. Ọlọ́run òtítọ́, òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o. Ìwọ tó ráyé mi padà kúrò lọ́wọ́ ègún gbogbo. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o. Ìwọ tó yí ìgbèkùn mi padà tó sọ mí dòmìnira. Òṣùbà rẹ̀ mọ̀mọ́ rẹ̀ o. Ìwọ tó dá gbogbo ìkólọ mi padà fún mi. Òṣùbà rẹ̀ mọ̀mọ́ rẹ̀ o. Ìwọ tó sọ mí daṣẹ́gun níwájú ogun àwọn ẹni ibi gbogbo. Òṣùbà mọ̀ rẹ̀ mọ̀ rẹ̀ o. Ìwọ tó gbórí mi sókè ní gbogbo ọ̀nà o. Òṣùbà rẹ̀ mọ̀mọ́ rẹ̀ o. Ìwọ tó bùkún ayé mi lójoojúmọ́ àìṣe làálàá kankan. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o. Ìwọ olóore ọ̀fẹ́ tó fòrè ọ̀fẹ́ gbà mí lábẹ́ bó ti wù kó rí. Òṣùbà rẹ̀ mọ̀mọ́ rẹ̀ o. Ìwọ tí kò wo ìwà àti ìrìn ẹsẹ̀ mi láti dá mi lẹ́jọ́. Òṣùbà rẹ̀ mọ̀mọ́ rẹ̀ o. Ìwọ tí kò fi mí sílẹ̀ ní èmi nìkan nínú ohun gbogbo tí mò ń bá ń ṣe pátápátá.
Òṣùbà rẹ mọ̀mọ́ rẹ o, ìwọ tí kò jẹ́ kójú kó tì mí nígbà kọ̀ọ̀kan. Bí àtayé kóra wọn jọ láti fi mí ṣẹlẹ́yà, láti fi mí ṣẹ̀sín, láti fi mí wọ́lẹ̀, láti kẹ́gàn mi. Òṣùbà rẹ mọ̀mọ́ rẹ o, ìwọ àtìlẹ́yìn tó káyé mi lẹ́yìn nígbà gbogbo, káyé mọ́ báyọ̀ mí. Òṣùbà rẹ mọ̀mọ́ rẹ o, ìwọ tó fẹsẹ̀ mi lé ọ̀nà tó tọ́ láti mọ̀ rìn nígbà gbogbo, ọjọ́ gbogbo, nínú ìrìnàjò mi gbogbo. Òṣùbà rẹ mọ̀ rẹ o, ìwọ tá ò rí, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ rẹ o, òṣùbà o, òṣùbà o, ọba tá ò rí, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ rẹ o, òṣùbà o, òṣùbà rẹ rẹ o, ọba àwọn ọba o, òṣùbà rẹ rẹ o, ọba tá ò rí, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ rẹ o. Òṣùbà rẹ mo mú wá o. Èmi gbóṣùbà fún ọ bàbá rere. Èmi gbóṣùbà fún ọ ológo jùlọ. Èmi gbóṣùbà fún ọ ìwọ tí ó pọ̀ ní ògo. Òṣùbà rẹ mọ̀ rẹ o. Ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni rárá. Òṣùbà rẹ mo mú wá o, ìwọ tí kì í fìyìn rẹ fún ère gbígbẹ. Òṣùbà rẹ mọ̀ rẹ o, ìwọ ló ń kún mi fún agbára rẹ lójoojúmọ́. Òṣùbà rẹ mọ̀ rẹ o, ìwọ ni ó ń kún mi fún iná ẹ̀mí mímọ́ agbára rẹ nígbà gbogbo. Òṣùbà rẹ mọ̀ rẹ o, ìwọ tí ó ń mú mi pọ̀ ní ọgbọ́n ìmọ̀ òye ìmísí rẹ lójoojúmọ́. Òṣùbà rẹ mọ̀ rẹ o, ìwọ tí ò fi mí sílẹ̀ láì olùbádámọ̀ràn rárá. Òṣùbà rẹ mọ̀ rẹ o, ṣebí ìwọ ló ń bá mi sọ̀rọ̀ tó fi mí mọ̀nà, tó ń sọ fún mi ní gbogbo ìgbà, ní gbogbo ìṣẹ́jú, ohun tó kàn fún mi láti ṣe, láti gbé ìgbésẹ̀ lé lórí. Òṣùbà rẹ mọ̀mọ́ rẹ o, ìwọ ló ń kún ẹnu mi nígbà gbogbo láti lè mọ̀ rí wí, láti lè mọ̀ rí sọ, láti lè mọ̀ rí kà, láti mọ̀ rí tọ́ka sí. Òṣùbà rẹ mọ̀ rẹ o, ìwọ lọba tó jẹ́rìí agbára rẹ nígbà gbogbo nínú ohun gbogbo èyí tí mò ń bá ṣe nínú iṣẹ́ òòjọ́ mi, nínú ṣọ́ọ̀bù mi, lórí gbogbo irinṣẹ́ mi, èyí tí mo ti ní, èyí tí èyí tí ní nínú ìdílé mi, nínú ayé aya, nínú ayé ọmọ, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, nínú oore ọ̀fẹ́ èyí tí mo rí gbà. Òṣùbà rẹ mọ̀mọ́ rẹ o, ọba tá ò rí, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ rẹ o, bàbá rere, òṣùbà rẹ, òṣùbà o. Ọba tá ò rí, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ rẹ o, òṣùbà o. Òṣùbà fún bàbá. Ó kan sára sí ọba ò rí, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ rẹ o.
Òṣùbà, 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 òṣùbà rẹ bá ọmọ rẹ. Ọlọ́run títí láé, Ọlọ́run ayérayé, ìwọ bá tó ti wà kí ayé ó tó wà, ìwọ bá tó tún bẹ títí di ìsinyìí, ìwọ tó tún mọ́ bẹ nígbà táyé ò ní sí mọ́. Òṣùbà rere o, ìwọ lọ́lọ́run ọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rere tá a fi ń pè ọ́. Òṣùbà rere o, ìwọ lọ́lọ́run ọ̀rọ̀ tó pàṣẹ kí ayé kó wà, ayé sì wà. Òṣùbà rẹ mọ̀mọ́ rẹ o. Ṣebí wọ́n lọ́lọ́run tó sọ pé kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ sì wà. Òkùnkùn sì lè borí rẹ̀ rárá rárá. Òṣùbà rere o, ìwọ Ọlọ́run tó dá ohun gbogbo pátá fún odidi ọjọ́ 6. Nígbà tó wá parí iṣẹ́ rẹ̀ gbogbo, ó ní ẹ wá o, ẹ wá o, àní ẹ wá ṣẹ̀, ẹ jẹ́ ká dé ènìyàn ní àwòrán ara wa, ní ìrí Ọlọ́run, láti mọ̀ ṣàkóso ohun gbogbo pátá èyí tí wọ́n ti dá, láti mọ̀ jọba lórí wọn. Èyí tèmi náà jẹ́ kan lára àwọn ènìyàn yẹn, èyí tí ó fi ọ̀pá àṣẹ ọba lé lọ́wọ́ láti mọ̀ jọba lórí ohun gbogbo èyí tí ó ti dá pátápátá. Òṣùbà rẹ mọ̀rẹ́ o, ó mú èèyàn gbẹ́ ilẹ̀, ó fi àwòrán ènìyàn, ìmísí rẹ̀ ló wá mí sínú rẹ̀, ó di ènìyàn alààyè, ọkàn tó mí tó ń fọhùn, ó dá mi láwòrán ara rẹ̀. Òṣùbà rẹ mọ̀rẹ́ o. Ẹranko igbó ń bẹ ní onírúurú, ẹyẹ ojú ọ̀run ń bẹ ní onírúurú, igi igbó ń bẹ ní onírúurú, ewéko gbogbo ń bẹ ní onírúurú. Ó kò dá mi ní ọ̀kan nínú wọn. Ìfẹ́ rẹ̀ sí mi ga lọ́pọ̀lọpọ̀. Ìfẹ́ rẹ̀ sí mi kò ní òdiwọ̀n rárá. Ó wò mí sùnsùn, èmi tí ì já mọ́ kankan. Ó lọ dá mi ní àwòrán ara rẹ̀. Ó wá dá mi ní àwòrán ara rẹ̀ lásán. Ó tún fi mí jọba lórí ohun gbogbo tí ó dá. Hey! Láyé àti lọ́run, ó ṣe mí lọ́ba. Ó wá ṣiṣẹ́ lórí wọn, onídàájọ́ wọn. Òṣùbà rẹ mọ̀rẹ́ o. Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o, òṣùbà o, òṣùbà rere o, òṣùbà rere o, ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o, òṣùbà rere o, bàbá àgbà òye. Òṣùbà rere o, ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o, òṣùbà o, òṣùbà rere o, òṣùbà rere o, Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rẹ̀ rè o. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ rẹ̀. Oore ńlá tó ṣe láyé mi nígbà gbogbo. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ rẹ̀ fún gbígbà tó ń gbáyé mi là lójoojúmọ́ o. Oore rẹ̀ láyé mi kò láfiwé. Àkàkàkà tán ni oore rẹ̀ nígbà gbogbo. Èmi yóò máa yìn ọ́ ní gbogbo ọjọ́ ayé mi o. Àìsinmi láìsàárẹ̀ lèmi yóò máa gbé ọ ga, lèmi yóò máa kọrin ọpẹ́ mi sí ọ bàbá rere. Mo sì wí pé ẹ bá mi kí bàbá kú iṣẹ́ bàbá bàbá. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Ẹ bá mi kí bàbá mi kú iṣẹ́ o. Oore rẹ̀ lórí ayé mi ò láfiwé. Oore rẹ̀ àkàkàkà tán ni o. Oore rẹ̀ kò lẹ́gbẹ́ láyé mi o. Ọba tí kò wò mí níran rárá o. Ọba tí kò dójú tì mí ni o. Ayé sọ pé ó ti parí fún mi. Òun ni ó kù jaburata fún mi. Ojoojúmọ́ ló tẹ̀ mí síwájú. Ojoojúmọ́ ló gbé mi ga o. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Òun ló bá ṣe ọ̀tá jẹ́ lójoojúmọ́. Òun ló bá tèṣù jẹ́ lójoojúmọ́. Lókè láti Jerúsálẹ́mù ká. Lọ́lọ́run mo jìnnà yí wa ká o. Láti máa bọ́ lọ́wọ́ ewu gbogbo. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Ọba tó lànà nínú òkun pupa o. Tó mú wa rin àrìn kọjá. Ó mú gbogbo ọ̀tá ayé wa pátá o. Tọ́lọ́run ò ní padà lẹ́yìn wa. Ó mú wọn parun nínú òkun pupa. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Ẹ bá mi yìn bàbá yìí lógo. Ta ni a lè fi bàbá yìí wé? Ta lè fi bàbá yìí ṣàkàwé? Èmi ti wá mi ò rí o. Ìgbà tí òun bá dé, wẹ́rẹ́ ni yóò yọjú. A ní ọmọ mi, kí ló ṣẹlẹ̀ o? Ṣé òkè tó bẹ níwájú rẹ ni? Wò ó, mo ti sọ́ di pẹ̀tẹ́lẹ̀ o. Ó yá, máa jó máa yọ̀ o. Ọba tó máyọ̀ mi kún lójoojúmọ́ ni o. Láti ayé làwọn tilẹ̀kùn ire. Òun á ṣílẹ̀kùn gbáyàwó fún mi o. Bí wọ́n bá ti tilẹ̀kùn ẹyọ kan, òun á ṣí mẹ́wàá fún mi dípò rẹ̀ o. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Èmi mọ rírì rẹ, mo ṣe yìn ọ́. Tó bá mọ rí bàbá jó fún. Tó bá mọ rírì rẹ̀ dúpẹ́ fún. Tó bá mọ rírì rẹ̀ kọrin ọpẹ́ sí. Bàbá tó dára ní í ṣe. Kò sí bàbá tó dàbí rẹ̀. Kò sí bàbá tó láfiwé rẹ̀. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Kú iṣẹ́ o. Àfọpẹ́ fọ́lọ́run lọ́kàn àti lóhùn wa.
Ẹni ṣohun yanu nú ẹni tàráyé yọ, bàtà wà lọ́mọ wọ̀. Òun náà ló ń tọ́jú wa, ó sì fẹ́ bó ìfẹ́ ṣètọ́jú wa síbẹ̀. Àfọpẹ́ fọ́lọ́run, àfọpẹ́ fọ́lọ́run lọ́kàn àti lóhùn wa. Ẹni ṣohun yanu nú ẹni tàráyé yọ, bàtà wà lọ́mọ wọ̀. Òun náà ló tọ́jú wa, ó sì fẹ́ bó ìfẹ́ ṣètọ́jú wa síbẹ̀. Ọba oníbúọrẹ kò jẹ́ fi wá sílẹ̀ láéláé. Ayọ̀ tí kò lópin ló yọ̀ǹda fún wa tí bàbá wa nù dààmú. Òun ló wá tó kó wa yọ, ó tún fún wa ní ṣẹ́gun tó ga jù láyé lọ́run. Àfọpẹ́ fún bàbá, àfọpẹ́ fọ́lọ́run lọ́kàn àti lóhùn wa. Ẹni ṣohun yanu nú ẹni tàráyé yọ, bàtà wà lọ́mọ wọ̀. Òun náà ló tọ́jú wa, ó sì fẹ́ bó ìfẹ́ ṣètọ́jú wa síbẹ̀. Nínú àánú àtòrí ọ̀fẹ́ ló ti gbà wá lójoojúmọ́. Ó ń bá wa sọ̀rọ̀ ìyè ìjìnlẹ̀ ohun tí ọ̀run ká wa mọ́ bá sọnù kúrò níwájú rẹ̀. Ó fún wa lágbára láti mọ borí èṣù. Ẹ jẹ́ ká fọpẹ́ fún, àfọpẹ́ Ọlọ́run lọ́kàn àti lóhùn wa. Ẹni ṣohun yanu nú ẹni tàráyé yọ, bàtà wà lọ́mọ wọ̀. Òun náà ló tọ́jú wa, ó sì fẹ́ bó ìfẹ́ ṣètọ́jú wa síbẹ̀. Òun lọ́lọ́run alágbára tó bùkún oṣù kẹrin yìí fún wa láti ṣe rere nínú gbogbo ìrìnàjò ayé wa. Àwa kò tún mọ̀ṣì mọ́, ìpọ́njú kò tún jẹ́ tiwa mọ́. Ògo ire la ó mọ̀ rí nínú ìrìnàjò wa gbogbo. Jẹ́ ká fọpẹ́ fún, àfọpẹ́ fọ́lọ́run lọ́kàn àti lóhùn wa. Ẹni ṣohun yanu nínú ẹni tàráyé yọ, bàtà wà lọ́mọ wọ̀. Òun náà ló tọ́jú wa, ó sì fẹ́ mú ìfẹ́ ṣètọ́jú wa síbẹ̀. Mo ní bàbá kan o, àwọn bàbá rà. Èmi ní bàbá kan o. Ìmọ̀ bí ìwọ ní bàbá yẹn o. Èmi Sunday Ọládélé ní bàbá kan.
Àní mo ní bàbá tó ju bàbá lọ. Mo ní bàbá tó mọ iyì ọmọ o. Mo ní bàbá tí kò láfiwé. Mo ní bàbá tí fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré. Mo ní bàbá àtìlẹ́yìn tòótọ́. Mo ní bàbá tó ń jẹ́ agbára fún mi. Mo ní bàbá olùrànlọ́wọ́ òtítọ́. Mo ní bàbá olùdarí tòótọ́. Mo ní bàbá tó ń fàyè mi dára rere. Mo ní bàbá tẹ́nikẹ́ni ò lè dá dúró. Mo ní bàbá tó ṣohun tó wù ú. Mo ní bàbá tẹ́nikẹ́ni ò lè béèrè lọ́wọ́ rẹ̀. Kí ni ohun tó ń ṣe níbẹ̀ yẹn? Mo ní bàbá rere o. Bàbá mi ló gba gbogbo ìdọ̀bálẹ̀ ọba. Bàbá mi ló jọba lórí ohun gbogbo. Bàbá mi lọ́ba tó ń fọba jẹ. Ọba mi ló rọba lóyè. Bàbá mi ló gba lágbára. Ó gba láìlágbára lọ́wọ́ alágbára tó. Èyí tó lágbára jùlọ. Ọba mi ní bàbá rere o. Ó sọba dàlákìsà. Ó sàlákìsà dọba. Ó sàlágbára dà lálágbára o. Ó sàlálágbára dà lágbára. Èmi ní bàbá kan o. Òun ló fàyè mi dára ire. Òun ló fàyè mi dára ayọ̀. Òun ló ṣògo láyé mi. Òun ló gbáyé mi ró. Òun ló bùkún ayé mi o. Kì í ṣe ewé àti egbò rárá. Kì í ṣaláwo, kì í ṣe oníṣègùn. Kì í ṣàjẹ́, kì í ṣe oṣó. Kì í ṣe mèrè, kì í ṣe wòlíì. Kì í ṣe àfáà, kì í ṣe ìmáàmù. Kì í ṣe rẹ́fẹ̀n, kì í ṣe prófẹ́tì. Bàbá rere tó dọ́run àtayé ni. Òun ló jágbára mi o. Ìyá ọmọ. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí yan ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wò Olùgbàlà tó sáyé mi di rere. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí yan ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wò Olùgbàlà tó sáyé mi di rere. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà bàbá rere tó gba ayé mi là nínú ogun ayé. Ẹ wá wò Olùgbàlà tó sáyé mi di rere. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí yan ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wò Olùgbàlà tó sáyé mi di rere. Ẹ wá wò Olùgbàlà tó sáyé mi di rere o. Ẹ wá wò Olùgbàlà tó sáyé mi di rere. Ẹ wá wò Olùgbàlà tó sọ̀rọ̀ mi dayọ̀ o. Ẹ wá wò Olùgbàlà tó sáyé mi di rere. Ẹ wá wò Olùgbàlà tó ṣílẹ̀kùn ògo mi fún mi. Ẹ wá Olùgbàlà tó sáyé mi di rere. Ẹ wá Olùgbàlà tó ṣí gbogbo ọ̀run ògo mi fún mi. Ẹ wá Olùgbàlà tó sáyé mi di rere. Mo lè sọ wípé títí láéláé lèmi ó mọ yìn ọ́. Títí láéláé lèmi ó mọ gbé ọ ga o. Títí láéláé lèmi ó mọ yìn ọ́. Lèmi ó mọ yìn ọ́. Lèmi ó mọ yìn ọ́. Lèmi Yóò máa yìn ọ́ wípé ìwọ lọlọ́run láéláé. Ọlọ́run òtítọ́, Ọlọ́run ayérayé o, ó máa yìn ọ́, máa yìn ọ́, èmi ó máa yìn ọ́. Títí ayé lèmi ó máa yìn ọ́, lèmi ó máa kéde pé ìwọ lọlọ́run. Títí láéláé kò ní sú mi, kò ní rẹ̀ mí láti máa gbé ọ ga, láti máa fògo fún ọ, láti máa júbà rẹ bàbá rere. Èmi ó máa yìn ọ́ wípé ìwọ lọlọ́run. Èmi ó yìn ọ́, èmi ó máa yìn ọ́, èmi ó máa yìn ọ́, èmi ó máa yìn ọ́. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, ọba ayérayé o. Máa jọba lọ, Olúwa. Ìwọ ni ọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tẹ́nikẹ́ni ò lè ṣẹ́gun ní ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ mi lọ́pọ̀lọpọ̀ o. Máa jọba lọ, Olúwa, ní gbogbo ọ̀nà. Máa jọba bàbá rere o, alágbára jùlọ o, atóbi jùlọ o. Èmi ni mo ṣe bẹ̀rù bàtà kò lè rọ̀ lóyè. Ìwọ ni ó alágbára tá kò lè ṣẹ́gun rẹ̀. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, àníṣe máa jọba lọ, ọba ayérayé o. Máa jọba lọ, ọba títí láé. Máa jọba lọ, ìwọ arúgbó ọjọ́ o. Máa jọba lọ, ìwọ tó fọba jẹ. Máa jọba lọ, ìwọ tó rọba lóyè. Máa jọba lọ, ìwọ agbanilágbàtọ́. Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Bàbá, máa jọba lọ títí láéláé ní gbogbo ọ̀nà. Jọba Olúwa, ọba àwọn ọba o, ọba tí kò lákàwé o. Ìwọ nìkan ló yẹ, ìwọ bàtà tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè o. Kò tí ì bí onítọ̀hún o. Ó dùn lọ́pọ̀lọpọ̀ o. Olúwa, máa jọba lọ, mo tẹnu mọ́ bàbá àgbà. Máa jọba lọ, ìwọ tó ní gbogbo ògo. Máa jọba lọ, ìwọ tí kì í fi ògo rẹ o. Máa jọba lọ, ìwọ tí kì í fìyìn rẹ. Máa jọba lọ, ìwọ tó ní àṣẹ láyé lọ́run. Máa jọba lọ, ìwọ tó dá ohun gbogbo. Máa jọba lọ, ìwọ tó tọ́ láti máa yìn o. Máa jọba lọ, ìwọ aláṣẹ lórí ohun gbogbo. Máa jọba lọ, ìwọ tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Máa jọba lọ, ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun. Máa jọba lọ, ìwọ Ọlọ́run Jah Jehovah o. Máa jọba lọ, ìwọ Ọlọ́run Jehovah Jireh. Máa jọba lọ, ìwọ Ọlọ́run Jehovah Nissi. Máa jọba lọ, ìwọ Ọlọ́run Elohi. Máa jọba lọ, ìwọ Ọlọ́run Sàrà. Máa jọba lọ, ìwọ Ọlọ́run ìyanu. Máa jọba lọ, ìwọ Ọlọ́run òtítọ́ o. Máa jọba lọ, ìwọ Ọlọ́run tí kì í ṣèké. Máa jọba lọ, ìwọ Ọlọ́run àwímáyẹ̀hún.
Máa jọba lọ, ìwọ Ọlọ́run tí kì í dá májẹ̀mú. Máa jọba lọ, ìwọ Ọlọ́run onímájẹ̀mú ayọ̀. Máa jọba lọ, ìwọ Ọlọ́run ẹ̀rù jẹ̀jẹ̀. Máa jọba lọ, ìwọ Ọlọ́run jìnnìjìnnì ńlá. Máa jọba lọ, ìwọ tẹ́nikẹ́ni ò lè lẹ̀ lọ́wọ́ wò. Máa jọba lọ, ìwọ Ọlọ́run àkìkìtàn o. Máa jọba lọ, ìwọ Ọlọ́run àfìyìnjà. Máa jọba lọ, ìwọ Ọlọ́run àfìyìnṣẹ́gun o. Máa jọba lọ, ìwọ tó ń gbé nínú ìyè. Máa jọba lọ, ìwọ Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin o. Máa jọba lọ, ìwọ Ọlọ́run alákòóso gbogbo, ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye bàbá mímọ́. Máa jọba lọ, Olúwa alágbára o. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa o. Máa jọba lọ, Olúwa. Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni ọ́. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ dúró nínú ìfẹ́ rẹ̀ nígbà gbogbo, láti mọ jẹ́ alágbára tó jọ alágbára nínú rẹ̀, láti mọ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye àti ìmísí rẹ̀, láti lè mọ ní èrè rẹ̀ lójoojúmọ́. Olúwa gbé wọ̀ mí, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n ìmọ̀ òye àti ìmísí nígbà gbogbo, àní ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, láti lè dúró àìlórí ẹsẹ̀ mi nínú gbogbo tí ń ṣe ìfẹ́ rẹ, àṣẹ rẹ, ìlànà ìtọ́ni àti ìkọ́ni rẹ, àì láti mọ́ lè yẹsẹ̀ láláì ìrẹ́ pé mi ayọ̀ mi ẹni dúró àìlè mi fi mọ yìn ọ́, àìlè fi mọ gbórúkọ rẹ ga. Olúwa bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè láti kó yá gbé wọ̀ mí lódìdí. Àyà náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè láti kó yá gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè dúró lórí ẹsẹ̀ mi, àì nínú ìfẹ́, nínú àṣẹ, nínú àánú ìtọ́ nígbà gbogbo, àì láti mọ kọ́ orí ògo rẹ̀ sí Ọlọ́run alààyè, àì láti mọ pàṣẹ àti òfin àlẹ́ mọ́ nígbà gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ẹ pé àní gbogbo tí ń jẹ́ ire, gbogbo tí ń jẹ́ ayọ̀, gbogbo tí ń jẹ́ ìgbéga, ìdùnnú, ayọ̀ àti àlàáfíà lèmi fi mọ̀ gbà ní gbogbo ọ̀nà. Gbogbo tí ń jẹ́ ire, gbogbo tí ń jẹ́ ayọ̀, gbogbo tí ń jẹ́ ìdùnnú, àní nígbà gbogbo ní ó máa wọlé tọ̀ mí wá, nígbà gbogbo lèmi ó máa rí gbà, nígbà gbogbo èmi ó sì máa ní ìrírí ayọ̀ lórí gbogbo lórí ní ojoojúmọ́ wípé àní ire ayọ̀ tuntun mi náà tó wọlé tọ̀ mí wá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ láti wọ́n yá gbé wọ̀ mí lódìdí. Mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ láti wọ́n yá gbé wọ̀ mí lódìdí. Ní orúkọ Jésù, bàbá, kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo láti àkọlọ àní ire ayọ̀ ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní gbà fún báyìí. Ní orúkọ Jésù Kristi, àní kí bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀ láti àkọlọ. Ọ̀yà kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ sẹ́. Èyí iná ẹ̀mí àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Ọ̀yà àní kí bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀ láti àkókò lọ. Àní kí bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀ láti àkókò lọ. Èyí iná ẹ̀mí àti agbára tó mọ̀ gba ire ayọ̀, láti mọ̀ gba ire ayọ̀, láti mọ̀ gba ìgbéga tuntun, láti mọ̀ gba ògo tuntun, àti láti mọ̀ fà ire ọ̀tun wọlé wá fún mi sẹ́. Ní orúkọ Jésù, máa gbé wọ̀ mí o. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Àìní láti àkókò lọ, kí bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀ tuntun lójoojúmọ́, àní kí bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀ tuntun lójoojúmọ́. Ire ayọ̀, oore ayọ̀ kó bẹ̀rẹ̀ sí wọ́n tó máa lójoojúmọ́. Àní ire ayọ̀, oore ayọ̀ kó bẹ̀rẹ̀ sí wọ́n tó máa lójoojúmọ́. Àìrí gbà gbogbo ya kí mo ṣe kò lóore ayọ̀, ẹ̀rí ire ayọ̀ tuntun tó lógo tó tayọ tó bí ọjọ́ ìdẹ́gbẹ́ tó ní ọ̀yà kó bẹ̀rẹ̀ sí jẹnu mi jáde nígbà gbogbo. Àní kí bẹ̀rẹ̀ sí ní ìrírí ayọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo tó ga tó tóbi tó dẹ̀gbẹ́ tó ní nígbà gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè bá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè bá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè bá gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọgbọ́n tó wí ni, ó ní nígbà náà ní ilẹ̀ yóò tó mọ mú àsùnkún rẹ̀ jáde wá. Nígbà wo? Nígbà tí àwọn èèyàn bá yin Ọlọ́run lógo tán. Ó ti yin Ọlọ́run lógo pẹ̀lú gbogbo ohun tí ń bẹ nínú ayé rẹ̀.
O ti dúpẹ́ lọ́wọ́ rẹ̀, o ti jó, o ti pàtẹ́wọ́, o ti kọrin Ọlọ́run lógo. So ọwọ́ náà láti béèrè fún agbára ìjẹ́ pé kí ni gbogbo tí ń jẹ́ ire yóò fi mọ́ tó ọ lọ́wọ́, ó fi mọ́ kó ire jọ, ó fi mọ́ gbáre, ó fi mọ́ gbóhùn rere ṣe nígbà gbogbo. Nítorí pé kí ni Ọlọ́run yìí, bí ọba ṣe yìn sí, bí ọba ṣe yìn sí náà ní ti mọ́ bùkún ọ. Kọ̀ wáyé kó nǹkan kọ́ wà kó àmọ́ di ire àti ẹ̀tọ́ rẹ lọ́wọ́ kọ́kọ́ mọ́ sí ire gbà lẹ́yìn tó ti yin Ọlọ́run tán. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, nígbà gbogbo ní ọjọ́ gbogbo, kí ìbẹ̀rẹ̀ sí ní gba ire ọ̀tun rere ayọ̀ tó ga tó lógo jùlọ. Ohun rere tẹ́nikẹ́ni ò gbà rí nínú ìran mi, èyí tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n. Ohun rere tẹ́nikẹ́ni ò gbé ṣe rí nínú ìran mi, èyí tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n. Àní ire ayọ̀ tí ò wọlé tẹnì kankan rí nínú ìran mi, àní ní gbogbo ọ̀nà, àní gbogbo rere tí mo nira fún àwọn ènìyàn láti ṣe nínú ìran mi, àní tèmi kó bẹ̀rẹ̀ sí di rọrùn fún mi láti mọ̀ ṣe, àní kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, àní kí n bẹ̀rẹ̀ sí ní gbà, àní kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi, kó bẹ̀rẹ̀ sí jí ṣe fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àjùlọ, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní láti àkókò láti ṣiṣẹ́ lọ, ohun gbogbo tí ń jẹ́ ire ayọ̀, ó yá, kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní gbogbo tí ń jẹ́ ire ayọ̀, ó yá, kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ohun gbogbo tí ń jẹ́ ire ayọ̀, àní kó bẹ̀rẹ̀ sí jìnnà fún láti mọ gbé ṣe. Àní gbogbo tí ń jẹ́ ire ayọ̀, àní kó bẹ̀rẹ̀ sí wù nínú ayé mi ṣe. Àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní láti àkókò yìí lọ, gbogbo tí ń ṣe ohun rere, àní tó nira fún àwọn èèyàn láti ṣe nínú ìran mi láti tuntun pẹ́ wá, ó yá, àní kó bẹ̀rẹ̀ sí jìnnà fún mi láti mọ ṣe báyìí. Àní gbogbo ọ̀nà, àní kó bẹ̀rẹ̀ sí jìnnà fún mi láti mọ ṣe báyìí. Àní ohun rere ayọ̀ tí ò wọlé tẹ̀lé kẹ́ni rí nínú ìran mi, èyí tó ga tó tóbi, tó lẹ́gbẹ́ tó lóde wọn ni, ó yá, àní kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá ní orúkọ Jésù Kristi. Àní kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá ní orúkọ Jésù. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àyà, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní ohun rere tẹ́nikẹ́ni ò gbà rí látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá nínú ìran mi, ó yá, àní ó yá kí ó bẹ̀rẹ̀ sí ní gbà báyìí ní orúkọ Jésù. Ó yá kí ó bẹ̀rẹ̀ sí ní gbà báyìí. Olúwa, kí ó bẹ̀rẹ̀ sí ní gbà báyìí. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, bàbá. Àyà, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní ohun rere èyí tẹ́nikẹ́ni ò gbé ṣe rí nínú ìran mi, ó yá, kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti máa gbé ṣe báyìí. Àní kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti máa gbé ṣe báyìí nígbà gbogbo ní ọjọ́ gbogbo, bàbá. Àní kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Àní ohun rere tí ò wọlé tẹnikẹ́ni rí nínú ìran mi, ó yá, kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí láti àkókò lọ ní orúkọ Jésù Kristi. Àní kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá ní orúkọ Jésù Kristi. Àní gbogbo táwọn ará aṣáájú ẹkún tí mo rí lónìí, àní kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Gbogbo àwọn ogun wọ̀nyí, kó bẹ̀rẹ̀ sí di lílò fún ẹ báyìí ní orúkọ Jésù. Àní gbogbo àwọn ogun wọ̀nyí, kó bẹ̀rẹ̀ sí di lílò fún ẹ báyìí ní orúkọ Jésù. Àní gbogbo àwọn ogun kó bẹ̀rẹ̀ sí di lílò fún ẹ báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ rẹ̀ nínú rẹ̀, kí túbọ̀ jẹ́ iná àrá ajónirun àti àpáta jìgbò nínú rẹ̀ títí àtẹ̀wá lọ. Gbogbo tí ń jẹ́ ìkórajọpọ̀ Sátánì àtàrí kérékèrè, àwọn nǹkan ẹni, àwọn ẹni bí ẹni búburú Sátánì àti àwọn ẹni, àwọn ìgbìmọ̀ ibi, ègún, èpè àti májẹ̀mú wọn, kó yá títí àtẹ̀wá, kí túbọ̀ mọ̀ kó túbọ̀ jẹ́ kíkọlù àti lílọ̀ ló fún mi àti jíjó orun tẹ́rù-tẹ́rù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè bá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè bá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè bá gbé wọ̀ mí lódìdí. Ooo, àyè ju ti àtẹ̀yìnwá lọ, wàá túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Wàá túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyè nínú rẹ kí mo túbọ̀ jẹ́ iná àti àrá ajóni lọ bàbàtà. Àyè kí mo túbọ̀ jẹ́ àpáta àjìgbò nínú rẹ bàbàtà. Àyè gbogbo tí ń ṣe kórajọpọ̀ Sátánì àti àrékérekè rẹ, gbogbo tí ń ṣe kórajọpọ̀ àwọn ìkà ènìyàn àti àwọn òkùnkùn, àwọn ègún, èpè àti májẹ̀mú rẹ gbogbo, àyè kí ó túbọ̀ di kíkọlù fún mi, kí tó mọ̀ jẹ́ lúlú pápátá àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Àyè kí ó túbọ̀ jẹ́ jíjọ tẹ́rù tí ọ̀run fún mi ju àtẹ̀wá lọ. Bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́, ya kún fún agbára rẹ̀, ya kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, ya kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ sẹ́. Olúwa, nínú rẹ̀ kí ó túbọ̀ jẹ́ iná àti àrá ajóni ju àtẹ̀wá lọ, àpáta ìdìgbò olú ẹ̀ àtẹ̀wá lọ. Gbogbo tí ṣe kórajọpọ̀ Sátánì àti àrékérekè rẹ̀, gbogbo tí ṣe kórajọpọ̀ àwọn ìkà ènìyàn àwọn ẹni búburú ní ìgbìmọ̀ bí wá gbogbo, àìké tó lè mọ kọlù wọn, àìké wọ́n sì máa jẹ́ lílọ̀ ló fún mi láti ẹsẹ̀ pé bá yàtọ̀ àtẹ̀wá lọ, àìké wọ́n máa jẹ́ jíjọ́ òru kí tó lè mọ ọ̀rọ̀ wọn òru àtẹ̀wá bá yàtọ̀ eru tẹ̀rù láì kò síbi kankan. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ ju tàwọn oṣù tó ti kọjá lọ, ju tàwọn ọdún tó ti kọjá lọ. Wàá pọ̀ sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ pátápátá fún gbogbo àwọn ẹni bí.
Ẹni tí a kì í gbìmọ̀ ibi sí, tí a kì í kóra jọpọ̀ níbi tí a kì í gbó, tí a kì í yọ lẹ́nu. Ìyẹn ẹ̀rù tó ń gbé ẹ̀rù mi, jìnnìjìnnì tó ń gbé ẹ̀rù mi. Olúwa, ju tàwọn oṣù tó ti kọjá lọ, ju tàwọn ọdún tó ti kọjá lọ, wá pọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá tó gbogbo tí ń ṣe àti jìnnìjìnnì mi nínú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà, bàbá gbé wọ̀ mí lódìdí o. Ó àní ju tàwọn oṣù tó ti kọjá lọ, ju tàwọn ọdún tó ti kọjá lọ, wá pọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ. Àní fún gbogbo àwọn ìkórajọpọ̀ ibi, àní fún gbogbo àwọn ìgbìmọ̀ ibi, àní fún gbogbo àwọn oníṣẹ́ ibi pátá àti àwọn oníṣòwò, àwọn ìka ènìyàn pátá gbogbo. Olúwa, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ṣe. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè, gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè, gbé wọ̀ mí lódìdí. Á sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ, èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi, èyí tẹ́ pé àní kì yóò sọ ẹnìkan nìkan, àní tí yóò lè gbé ìgbésẹ̀ náà, àní láti mọ òròbí sí mi, láti mọ ìtẹ́bi sí mi, àní tó pé àní kọ́ sọ mi di ẹni tẹ́ kó sọ àkìrò bí tàkì tẹ́ gbogbo tàkì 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 jùlọ tàkì jùlọ. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún láti wá gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún láti gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún láti gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún o. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Ó yá, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ, èyí tí gbogbo tí ń ṣe ẹ̀rù mi, èyí tí gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, èyí tí àti mọ mú kí gbogbo ìkórajọpọ̀ bí àwọn ikọ̀ àwọn ìka ènìyàn nígbà gbogbo nípa àtijọba àti gbé mọ́ wọn, àní kí iná àti àrá àti kó àìkọ́ mọ tún wọn ká gbogbo tí a ti gbé kórajọ nípa níbi ibẹ̀. Èyí tẹ́ pé gbogbo kíbi àìsàn wà, àní ayọ́lẹ́nà nínú àtakọ alákòóbá nínú ayé gbogbo ti ní, àní wọn kò yóò lè nípa àtàgbà láti lè dọ́dọ̀ mi débi kí wọ́n kàn mí lára. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ó yá, sọ mí di agbára nínú rẹ jù àti wá lọ. Sọ mí di ẹ̀rù láti gbé bó ti ń ṣe ẹ̀rù mi àti jìnnà tó gbé bó ṣe jìnnìjìnnì mi nínú rẹ. Nítorí pé wọ́n lọ Ọlọ́run ọba ẹ̀rù tó gbé bó ti ń ṣe ẹ̀rù mi àti jìnnìjìnnì tó gbé bó ṣe jìnnì mi. Olúwa, sọ mí di ẹ̀rù láti nínú bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Joshua, yes, Joshua, ó gba ilẹ̀ ìlérí fún àwọn ọmọ Ísírẹ́lì nítorí pé Ọlọ́run fi agbára fún un láti lè gbà padà. Tọ́lọ́run ò bá fi agbára fún Joshua, kò lè gba ilẹ̀ ìlérí. Wọ́n ti dé ilẹ̀ ìlérí, wọ́n wá dúró gbọ̀nyìn, ìyẹn lodi Jẹ́ríkò. Ó wá kù bó ni wọ́n ṣe wọlé. Àwọn ará Jẹ́ríkò ti múra dè wọ́n, ṣùgbọ́n nígbà tí Joshua gbàgbára, a rí wípé kí ni wọ́n mọ ìgbésẹ̀ tó kàn láti gbé, wọ́n mọ kí lóhun tó kàn láti ṣe, nítorí pé áńgẹ́lì náà wá bá wọn sọ̀rọ̀ láti sọ fún Joshua wípé ìkan báyìí, ìkan báyìí, ìkan báyìí, ìgbésẹ̀ ìgbésẹ̀ báyìí ló gbọ́dọ̀ gbé. Ó sì gbé ìgbésẹ̀ yẹn, agbára ti wà fún, ó gbé ìgbésẹ̀ yẹn, wọ́n sì wó Jẹ́ríkò sì wó lulẹ̀. Joshua sì mú àwọn ọmọ Ísírẹ́lì wọlé ìlérí, wọ́n sì bẹ̀rẹ̀ sí jẹ́ ìgbádùn tó dòdò lónìí. So mo ń sọ lè fún ọ torí pé mo fẹ́ kó mọ̀ pé àdúrà tó yẹ fẹ́ gbà nísìn, láì sí agbára Ọlọ́run nínú ayé rẹ, kò ṣeé ṣe láti gba ẹ̀tọ́ rẹ padà. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gẹ́gẹ́ bí o ṣe fún Joshua ní okun àti agbára àti nẹ́mìí mímọ́ rẹ láti gba ilẹ̀ ìlérí fún àwọn ọmọ Ísírẹ́lì, èmi náà fẹ́ gba gbogbo tí ń ṣe ìpín mi, ilẹ̀ mi, ògo mi, ìpín mi, gbogbo ìran rere mi padà. Agbára àti okun, ẹ̀yin náà èmi àti mi ṣe tí mo ní láti lè gbà padà. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni gbé wọ̀ mí lódìdí. Ohun gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ohun gbogbo tí ń ṣe ògo mi, àní ìpín mi, ire mi, àwọn irinṣẹ́ mi, àní ilé iṣẹ́ mi, mọ́tò mi, àní àwọn oore ayọ̀ pátá, ohun ẹ̀bùn mi, àní mo fẹ́ gba gbogbo ẹ̀ padà. Agbára àti okun, iná Ẹ̀mí Mímọ́ mi sí àtàgbára àti mo láti gbé wọ̀ mí lódìdí sẹ́. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára, akémi lè bẹ̀rẹ̀ sí gbàgbé, kí bẹ̀rẹ̀ sí gbàgbé báyìí ní àkókò yìí lórúkọ Jésù Kristi. Àní kún gẹ́gẹ́ bí wọ́n ṣe kún Joshua ní agbára láti lè gba ilẹ̀ ìlérí fún àwọn ọmọ Ísírẹ́lì padà. Olúwa, àní èmi náà béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ sẹ́. Àní mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Àní láti lè pọ̀ ní ọgbọ́n, ìmòye àti ìmísí àti àṣẹ rẹ sẹ́. Àní láti mọ ìgbésẹ̀ tó kàn àti tó tọ́ fún láti gbé. Olúwa, láti gba gbogbo ṣíṣe rẹ padà, kún fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára rẹ. Ní ọgbọ́n, ní ìmọ̀, ní àmì sí ni agbé wọ̀ mí lódìdí, àwọn ọmọ pọ̀ sí. Àní láti gba gbogbo tí ń ṣe rẹ padà. Àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní gbogbo tí ń ṣe ìpè mi, gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ìrere mi, àní gbogbo tí ń ṣe tọ́ya kí n bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ padà báyìí, àní kí n bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ báyìí, àní pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn láì sí ìdíwájú náà yà gbọ́ kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ gbé padà fún mi, àní okòjú gbọ́ kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ gbà padà fún mi, àní gbọ́ kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ gbà padà fún mi, tí gbogbo agbára ìjọba gbọ́ kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ gbà fún mi, láì kú sí gbọ́ kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ gbà padà fún mi, tí gbogbo agbára tó fi yọ. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Dandan ni fún ọ kó di ẹni tó ní, tó ń kórè ayọ̀ ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkúnwọ́dà sílẹ̀, tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà. Ìdí ni wípé kí ni? Dídá tọ́lọ́run dá ọ sí, tọ́lọ̀ number one, dídá tó dá ọ sínú ayé àti dídá tó dá ọ sí láti wà nínú ayé, nítorí kí àwọn kan, kí wọ́n àwọn náà kí wọ́n lè jẹni tí ọmọ fi ayọ̀ àti dídùn yìn Ọlọ́run lógo lọ́ọ́ ṣe dá ọ. So tó bá ní ànító àníṣẹ́kù, àwọn tó yẹ kó fà lọ́wọ́ sókè dìde, báwo ló ṣe fẹ́ fà wọ́n lọ́wọ́ sókè dìde? Báwo ni mo ṣe fẹ́ fà wọ́n lọ́wọ́ sókè dìde? So ó di dandan fún ọ kó o di alábùkún fún ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkọ́dà sílẹ̀. Ó dá ilé iṣẹ́ sílẹ̀, ó gba àwọn èèyàn sí ilé iṣẹ́. Màá dá ilé iṣẹ́ sílẹ̀, màá gba àwọn èèyàn sí ilé iṣẹ́ tí wọ́n sì mọ gbowó gidi tó jọjú, tí èsì pé owó ẹ̀pà, tí èsì owó tí wọ́n gbà tí wọ́n mọ kùn tẹ́ pé gbèsè ní ó tún máa bá lọ náà. Èyí ni ọmọ mú kínú àwọn èèyàn mọ dùn láti mọ yí padà sí Ọlọ́run, láti mọ fi àtúndúdò ní Ọlọ́run lógo, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ìdí mò ń sọ lè tó kí mo fẹ́ kí ẹ̀rọ kó ṣe pé àdúrà yìí ó ṣe pàtàkì. Ìwọ tó bá mọ̀ wípé ntọ́ wà lọ́kàn rẹ, èyí tí wọ́n sì ti pinnu láti gbé jáde pé ìran ti ṣe ni wípé bámbá mo yó ìfẹ́ mọ̀ pé ọmọ ẹnìkan ní títí ẹ. Ìwọ tó yẹ wípé kí ni kìkìdá pé àníkọ́sá ti dára fún ọ, àwọn yòókù kọ́ mọ̀ dà fún ọ mọ́, àbí wípé kí ni kí wọ́n sá ti mọ jẹ gàba lórí gbogbo ènìyàn, ọ̀fẹ́ kẹ́ni kankan kó lékè, àfi kí wọ́n nìkan sá ti jẹ́ lórí kí gbogbo àwọn sọ pé bàbá o, màmá o, bàbá sà, màmá mà ni wọ́n fẹ́ jẹ́ nìkan ni àdúrà yìí kì í ṣe titi ẹ, kì í ṣe pé òótọ́ ọ̀rọ̀ pọ̀nbélé ni àdúrà yìí kì í ṣe titi ẹ. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ wípé kí ni ìran rere ló ní láti jẹ́ orísun ayọ̀, orísun ìdùnnú, orísun ìgbéga fún àwọn mìíràn, ìwọ nìkan ló ní àdúrà yìí. So káwọ́ méjèèjì sókè. Olúwa, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ìkórè ayọ̀ ànító àníṣẹ́kù àwọn àkúnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí kì yóò sẹ́yìn láti gbà. Ìkórè ayọ̀ tó kún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ẹwà rẹ àti ìgbéga àti títóbi rẹ, ẹ̀bùn rere, ẹ̀bùn pé láti òkè wá. Olúwa, àní jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkúnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà débi pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní rẹ̀, ayé wọn sì mọ̀ gba àyípadà rere, yóò sì mọ̀ kún fún ayọ̀ àti ògo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Bàbá kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Àyà kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkúnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà wọn. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tó fún gbogbo tí ṣe ìbùkún rẹ, ògo rẹ, ọlá àti ẹwà títóbi rẹ, gbogbo tí ṣe ẹ̀bùn rere, ẹ̀bùn pípé láti òkè láti orí tẹ̀mí mọ́ wa. Àìní ànító, ní àníṣẹ́kù, ní àní àkúnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà, Olúwa jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Olúwa kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára, kí n bẹ̀rẹ̀ sí ní kó àwọn ìkórè ayọ̀ báyìí. Àyè láì tí ó mú kí àmọye gba àwọn ènìyàn, àìlọ́nà gba àwọn ènìyàn, àìní kó mọ jàǹfààní nínú rẹ̀, kí ayé tí wọn náà kó sì mọ gba ìyípadà rere, kó sì mọ kún fún ayọ̀, kí gbogbo tí ń jẹ́ ẹkún ayé nìkan kó bẹ̀rẹ̀ sí di ẹ̀rín. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, ẹ gbé wọ̀ mí lódìdí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtó lẹ́yìn tó ní ọkùnrin kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtó lẹ́yìn tó ní ọkùnrin kí n bẹ̀rẹ̀ sí ní kó báyìí. Àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtó lẹ́yìn tó ní ọkùnrin kí n bẹ̀rẹ̀ sí ní kó báyìí. Àní kí gbogbo ògo yóò ti mọ jẹ́ tàwọn jẹ́ ti lọ. Bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ayọ̀ kún fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀ẹ̀kan péré la gbàdúrà yìí, fi ìtara gbà. Ọ̀n pé inú ìyìn la wà. So oore ọ̀fẹ́ là kàn lò láti máa gbàdúrà yìí. Tí ẹ bá ti bẹ̀rẹ̀, tá bá ti yán Ọlọ́run tán, tá ti béèrè fún agbára, ohun tó yẹ kó kù ni pé ká dúpẹ́ lọ́run, ká sì dá gbogbo, ká sì ṣe oore ọ̀fẹ́. Ṣùgbọ́n nítorí pé kí ni, ó ní ẹ béèrè, a ó sì fi fún yín. Ó ní títí di ìsìn ẹ kò tí ì béèrè. So mo fẹ́ kí o ké orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ohun tí mo ń béèrè òun náà ni pé jẹ́ kí ayé tèmi náà kó gba ìyípadà rere, kó bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó bá fi ń jẹ́ Ọlọ́run ni. Rántí pé tìrẹ nìkan ni ògo. Ìwọ kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ kì í sì pín rẹ fún gbogbo ẹ. Yá, jẹ́ kí ayé mi kó gba ìyípadà rere pátápátá, gẹ́gẹ́ bó ti ṣe t'Obedi-Edomu, ó ṣe ti Jábésì, ó ṣe ti Dáfídì, bẹ́ẹ̀ náà ni ó ṣe ti Hánà. Bàbá, jẹ́ kí ayé tèmi náà kó gba ìyípadà rere pátápátá, nítorí pé tìrẹ ni ògo, ògo rẹ ni ìwọ kì í pín pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ kì í sì fi rẹ fèrè gbígbẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìwọ lọ́lọ́run aláṣepé tó yí ìgbèkùn ènìyàn padà sí rere. Tẹ́bí wọ́n ló yí ìgbèkùn Jóòbù padà, àní tó sì dá gbogbo tó ti nù lọ́wọ́ rẹ̀, àní padà fún ní ìlọ́po méje, òmíràn ní ìlọ́po méje. Tẹ́bí wọ́n lọ́ba tó ṣe ti Jábèsì, àní tó ṣe Jábèsì, àní tó yí ìgbà ayé rẹ̀ padà, àní tó sì sọ mo sọ́dọ̀ alábùkún ju gbogbo àwọn arákùnrin rẹ̀ lọ. Tẹ́bí wọ́n lọ́ba tó ṣe ti Jábèsì Obededómù mọ́, òó ẹni tí ò ṣe ìgbín kankan tó kàn jókòó rẹ̀ jẹ́jẹ́. Bàbá, agbára tó ṣe yẹn sì bẹ̀ ti sin o. Ó yá, ọ̀rọ̀ ayé mi dọwọ́ rẹ o. Àní gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó bá fi ń jẹ́ Ọlọ́run ni. Rántí ọ̀rọ̀ rẹ pé ògo rẹ wọ kì í pín pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni ìyìn rẹ wọ kì í sì fi fẹ́rẹ̀ gbígbẹ. Rántí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Àti ti fi tirẹ̀ múlẹ̀ pé àní ẹ béèrè ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì fi fún yín. Èyí tó pé tó ń béèrè ní rí gbà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìwọ náà sọ pé àní ẹ ké pè mí ó sì dá yín lò. Èyí tó pé tí ẹ kò wú láti gbọ́ wọ́n rẹ̀ kò tún láti gbà. Àní mo ké o ní orúkọ Jésù, mo béèrè láti òkè láti orí tẹ̀mọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà yí ìta ìdè nígbà padà sí rere pátá. Àní gẹ́gẹ́ bó ti yí ìta Obededómù padà sí rere, gẹ́gẹ́ bó ti yí ti Jábésì padà sí rere, gẹ́gẹ́ bó ti yí ti Hánà náà padà sí rere. Olúwa yí ìta ìdè náà padà sí rere. Ọ̀yà ṣe mí lógo gẹ́gẹ́ bó ti ṣe Dáfídì lógo. Àní láti ẹni tí ń gbé nínú igbó, àní tó sì jẹ́ ní àmì òróró tá a ṣe ní ọba. Olúwa yí ìta ìdè náà padà sí rere. Ayé mi kó bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo pátá. Àyè jújà tí wọ́n ayé kó bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo. Ọ̀yà kébìnrin kì bẹ̀rẹ̀ sí pàṣẹ nínú ògo. Bàbá, kì í ṣe fún mi, kì í ṣe fẹ́ni àbí ògo fún ògo àti inú ògo rẹ̀. Nítorí ògo àti ògo, bàbá, yí ìta ìdè náà padà sí rere pátá. Fi gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run yá sí tèmi ní àṣepé. Gbogbo tó fi jẹ́ Ọlọ́run yá sí gbogbo sí tèmi ní àṣepé. Gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run yá lọ lórí ayé mi. Orí àbátí bẹ́ ayé mi kó gba yí padà ní pátá. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní buyọ. Àyè kí bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, kí bẹ̀rẹ̀ sí pàṣẹ, kí bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo. Àní ọ̀tún ọ̀tún, àyè kí mọ yọ nínú ògo tuntun. Àyè kí mọ sọ ní ògo tuntun. Àyè kí mọ ga sí nígbà gbogbo nínú ògo tuntun mìíràn. Olúwa fi gbogbo agbára tó jẹ́ lọ fi ṣe tèmi ní àṣepé. Wọ́n á dá mi láre pápá lẹ́nu gbogbo náà. Nítorí ògo àti inú ògo rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún títóbi àti agbára lórí ayé mi ní òwúrọ̀ ní ìdájí, fún àwọn àṣepé tó ti ṣe. Àdúrà púpọ̀ dáadáa. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Mo júbà rẹ, mo ṣe ọlọ́ba àwọn ọba o. Èyí fún títóbi àti agbára rẹ, èyí tí wọ́n tún ti fi hàn ní òwúrọ̀ yìí, fún ìdájí àánú tí wọ́n tún ti ṣe ní òwúrọ̀ yìí. Èyí tó pé òfin mi ṣe ilé mi nìkan, àyè tó pé wọ́n tún ti ṣe ohun àrà tuntun mìíràn nínú ayé mi ní àkọ́tún ní òwúrọ̀ yìí. Fún gbogbo àwọn ilẹ̀kùn ògo àti ọ̀run ògo rẹ tí wọ́n mìíràn tí wọ́n tún ti ṣe fún mi ní òwúrọ̀ yìí. Olúwa o ṣé, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ forúkọ rẹ. Mo sọ pé kábíyèsí Ọlọ́run ayérayé, èyí tí mo ṣe ní àṣíwájú ajá mo gba gbogbo òwúrọ̀ láti mọ̀ jẹ́ agbára rẹ síwájú àti láti mọ̀ fi wà lẹ́yìn bó ṣe àní iná agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, títóbi àtijọba rẹ, àṣẹ rẹ àti wàhálà rẹ àti títóbi àti ọwọ́ ọ̀tún agbára rẹ. Ọ̀yà wàá túbọ̀ fi hàn bó ṣe fi hàn lọ, wàá túbọ̀ mú kó gún àkótó gbélé bó ti gbélé lọ, àní wàá túbọ̀ ṣèjọba àti àṣẹ bó ti gbélé lọ, láti mọ kọ́, láti mọ tọ́, láti mọ darí wa, láti mọ ṣàkóso gbogbo, láti mọ fún àwọn, láti mọ mú àwọn òtítọ́ àti òdodo rẹ, láti mọ jẹ́ kí, láti mọ fẹsẹ̀ wa ní ọ̀nà tó tọ́ àti yẹ, àní mọ́ ṣe dákun, àní mọ́ ṣe síbẹ̀, àní láti mọ kọ́ wa, láti mọ fara hàn wa, láti mọ bá wa sọ̀rọ̀ nítorí ògo àti inú ògo rẹ, àní káyé wa kútù lè mọ fògo fún ọ bó ti fògo lọ, àní ìjọba ọ̀run, àní kọ́mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mọ́ lọ. Ọ̀yà wàá túbọ̀ fi tí agbára rẹ hàn bó ti wọn, wàá túbọ̀ fi kọ́ wa, wàá túbọ̀ kọ́ bó ti kọ́ wa, wàá túbọ̀ darí wa bó ti darí wa lọ, kó ògo yóò sì mọ jẹ́ tirẹ̀. O ṣe torí pé ìtìrẹ dídáàmú ìyá mọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ni fún Olúwa lókè ọ̀run níbi tí ó tún ràn wá lọ́wọ́ dé ní ọjọ́ tuntun ní. À ń tẹ̀síwájú ní ọ̀la nínú ìyìn ọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù. So òní ní ọjọ́ kejì, ọ̀la ní ọjọ́ kẹta. Ó ṣeé ṣe bóyá o ò náfààní àti yin Ọlọ́run lógo dáadáa nínú àwọn ọjọ́ kìíní àti ọjọ́ kejì, àbí nínú àwọn ọjọ́ mẹ́ta, ọjọ́ méjì tó parí oṣù. So títọ́lá yìí rí wípé kí ni o yin Ọlọ́run dáadáa. So ìyẹn ni pé àwọn yòókù tó yin Ọlọ́run dáadáa wọn, àwọn ibi tó kù sí kó papọ̀ mọ́ títí ọ̀la, kó sì fi yin Ọlọ́run lógo. Ó sì rí wípé ó jẹ́ ẹni tí gbogbo ayé wọ́n bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ láti máa bọ́ yọ̀, láti máa kí ọ kú oríire, láti máa yin Ọlọ́run lógo. Lẹ́ẹ̀kan sí i, mo tún súre sínú ayé wa pé ní orúkọ ti Jésù Kristi, bá a ṣe yin Ọlọ́run yẹn, ayé wa ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ yóò máa fọ̀ nínú ògo. Láyé ayé wo ní jọ àjò rẹ̀yìn, yóò máa jọ àjò iwájú fún rere. Bẹ́ẹ̀ ni ogun ayé wa á máa wà, a kò sì ní rí wọn mọ́. Nítorí pé Mósè sọ fún àwọn ọmọ Ísírẹ́lì wípé ẹ wo ogun Fáráò tẹ̀ ń wò lẹ́yìn yẹn, ẹ kò ní gbúròó wọn mọ́. Wọn ò sì gbúròó wọn mọ́ títí dòní lónìí. Bá a ṣe yin Ọlọ́run, gbogbo tí ń jẹ́ ogun ṣùgbọ́n ìkorò ayé rẹ̀, mo fi ń dán lójú pé láti àkókò yìí lọ, o kò tún gbúròó wọn mọ́. Ó di ohun ìtàn títí láéláé. Gẹ́gẹ́ bí ogun Fáráò, ìmúnisìn oko ẹrú àwọn ará Íjíbítì fún àwọn ọmọ Ísírẹ́lì, ó di ohun ìtàn títí dòní, yóò tún máa di ohun ìtàn títí ọ̀la. Bẹ́ẹ̀ ni ogun ti ayé tiẹ̀ náà yóò di ohun ìtàn pátápátá títí láéláé. Ò ní jọ àjò rẹ̀yìn mọ́, bí kò sí pé àjò iwájú àti èmi náà pàápàá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, Ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, ayérayé o. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, bàbá, mo dá gbogbogbò padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé lèmi ò mọ yìn ọ́, tèmi ò mọ gbórúkọ. Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún ìjẹ́rìí wà láyé àtàgbára nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn lẹ́ẹ̀kan tó pé wọ́n tó jẹ́rìí wà láyé nínú ayé ẹnìkọ̀ọ̀kan, gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé wọ́n tó mọ jẹ́rìí agbára síwájú àti síwájú nínú ayé ẹnìkọ̀ọ̀kan wájú tó gba ọpẹ́ àti ìyìn. Àtàwọn táwà níbí, àtàwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà apá wọn pọ̀ aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ lókè ọ̀run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó ṣòro fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wá dayọ̀, ó ṣàṣepẹ́ oore nínú ayé wa. Ayé wo tó mọ̀ dààmú àti kòrò mọ́, ẹ̀rí rí ayé wa ó bẹ̀rẹ̀ pátápátá, yóò tún mọ gbilẹ̀ sí ojoojúmọ́ ni. Gbogbo ayé ọmọ rẹ̀ ọmọ sì mọ ológun Ọlọ́run nínú ayé wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbogbò ìjẹ́ tọ́lọ́run aláyè láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín.